Àwọn èèyàn ti fárígá o lórí ọ̀rọ̀ tí Tinubu sọ wípé kí France wá máa bá Nàìjíríà gba tax return. Àṣà ò náà, àṣà ò. Ẹ̀yin tẹ́ ẹ ní issue nílùú yín, tẹ́ ẹ tún wá lọ help Burkina Faso, ìlú yín Donald Trump fẹ́ wá, ẹni kó má wá pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílùú, ẹ̀yin wá lọ help Burkina Faso. Ṣé ẹ ti help aráàlú yín? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jí, ẹ jí, ẹ wò ó. Ṣé ẹ rí 2026? Ẹ wò, gbogbo wọn àjọ wọlé láyọ̀ àtàlàáfíà, ṣùgbọ́n ó máa lẹ́tìkẹ́. Ẹ wò ó, ẹ má jẹ́ n sọ gbogbo ẹ̀tàn fún wa. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Mi mọ bí mo ṣe fẹ́ sọ. It's not a funny matter o. Kájà ní pé Naija ẹgbẹ́ wa, ká ní Remita ló tiẹ̀ fẹ́ gbà á, àbí Flutterwave, àbí Paystack, ah ah, na we now.
Crush Queen, a ní àwọn tó lè ṣe kínní.
But Another country.
Àwọn tó lè ṣe kínní tẹ́ ti mention, in short, àwọn ọlọ́pọlọ graduate tí Nàìjíríà produce every year, brain ni wọ́n dàbí kọ̀ǹpútà ni, nítorí pé arábì fẹ́ tà wá lẹ́ẹ̀kejì náà ṣe ní tí à ń ṣe yìí. This is just téèyàn bá understand, ẹ ti useless education wa. Àwọn ọmọ tẹ́ train ńkọ́? Kí ni iṣẹ́ wọn?
Nigerians.
Ah.
The moment France
Ẹni tó ṣe chairman tax law yẹn gan kọ́.
have access to our economic data, they will have it for life.
Ah.
Nigerians, ẹ gbọ́. The moment France have access to this economic or tax data, they will have it for life.
Àjọ máa jìyà yín ni o. Àjọ máa jẹ ìyà yín ni o, àjọ máa jẹ ni.
They will have that information for life.
Whether you like it or not. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń follow, tẹ́ fi pé gbogbo nǹkan ṣe, àjọ máa jẹ ìyà, àjọ jẹ lójú pálí, àjọ jẹ lójú pálí. Ẹ̀ ṣe ìyá mi Crush.
Odidi ìlú ló gbé lọ síbẹ̀ yẹn, because tó fi lè gbé àwọn fighter jet wa àti àwọn ọmọ ogun wa tó rán wọn lọ síbẹ̀ yẹn, kí ló lọ ṣe ń bẹ̀ wọ́n? Kí ni benefit Nàìjíríà tí a bá bẹ̀rẹ̀ sí ní jà pẹ̀lú Burkina Faso? Kí la stand láti gain? Àwọn èèyàn ń try láti kúrò. Nǹkan tí bọ̀bọ̀ tó ń play ẹ̀, tó ń show fún wa online tẹ́lẹ̀, bọ̀bọ̀ Mali yẹn, ó ní pé àwọn countries tó wà under colony Burkina Faso, wọ́n try tó wà under French colony rather, wọ́n try láti pull out kúrò nínú gbogbo agreement tí wọ́n ti ní pẹ̀lú France for decades. But àwa fúnra wa, ká ṣọ́ra pẹ̀lú collaboration tá a ní pẹ̀lú France, because there is no collaboration we have with France, ó máa padà láti wá hàn tiwa. Mo ṣe sọ lálàkọ́kọ́, France ń sìn yìí, ayé wọn ti bàjẹ́ ní Europe, wọ́n get ara wọn, wọ́n ti change ìjọba wọn gan láìmọye ìgbà this year, just this year only, because wọn àwọn resources tó ń rí jí lọ́ndà àwọn colonies wọn ní Africa ó ti dẹ́kun. Now Russia ó ń fún Russia, àwọn BRICS nation, let me put it that way, wọ́n fún àwọn Sahel states yìí ní backing. Backing tí wọ́n dẹ̀ ń fún wọn yẹn, àwọn ló wà ní kíní tí omi Burkina Faso fi lè kojú anybody, even America. As America, but America ṣe strong, America ò lè order Mali, kò lè order Burkina Faso, kò lè order Niger anyhow. Omi ti rú, ẹja tútù ti rú. America gan wọ́n wà forced láti accept the new terms, because man, tẹ́lẹ̀tẹ́lẹ̀ unipolar world la wà, America ló ń control. America lè gbéra pé òun lọ sá Iraq, ń gbéra lọ Iran, ń gbéra lọ anywhere, but nísìnyí kò lè ṣẹlẹ̀ mọ́. Power yẹn ti scatter kiri nsìn, ó ti ń move lọ multipolar world. China world power ní tiẹ̀, Russia world power ní. So Nigeria ní láti wà careful láti align pẹ̀lú nǹkan tó máa favour ẹ̀. Collaboration tá a bá máa ṣe tí ò ní favour wa, tí ò ní favour citizen, kò yẹ ká máa rí wọ́n, kò yẹ ká máa lọ into colonization ní 21st century yìí mọ́. Ó yẹ ká máa lọ into collaboration ni. The Sahel states, Burkina Faso, Mali àti Niger, collaboration lọ ní pẹ̀lú Russia àti China. Russia ò dédé wá máa wá resources kìíní Mali. Wọ́n build infrastructures, wọ́n build àwọn gold mines, wọ́n build àwọn nǹkan sí ìlú wọn ni, wọ́n dẹ̀ strengthen wọn ni. Wọ́n rí physical evidence àwọn kọ̀ọ̀kan tí wọ́n ṣe. Collaboration yẹn, partnership nìyẹn. But colonization ní ti France, wọ́n máa jẹ yín tegun-tegun ni. Àfòmọ́ ni ọ̀rọ̀ France. Bí àwọn Fúlàní ṣe rí, bó ṣe rí lọ́rọ̀ Áfíríkà nìyẹn. Wọ́n ò ní any use fún wa. Ẹ kí lorúkọ ẹ̀? Russia dẹ̀ ti mọ̀ pé ibi tí wọ́n ti ń get power wọn nìyẹn, resources wọn nìyẹn. Torí ẹ̀ ní Russia fi wò pé ok, wọ́n bá Russia jà ní Africa. Tó bá jẹ́ pé àwọn Sahel states yẹn, wọn ò rí resources wọn kó ni, ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Ukraine àti Russia ń sìn, Ukraine ò bá ní more power over Russia àbí kọ́ tiẹ̀ lé lẹ́nu, but kò possible torí ibi tí wọ́n ti ń rí resources tó ti ń fund war yẹn, ibẹ̀ France fúnra wọn sìn, wọ́n fund war tó wà ní Ukraine yẹn. Wọ́n ti invest so much, wọ́n ti lose owó, and ibi tó ti ń rí resources tó ti fi ń get gbogbo àwọn nǹkan tó ti ń ṣe yìí.
Tí ò lówó mọ́ tó wá lẹ̀ mọ́ Nàìjíríà láti máa jẹ wá.
So this thing, Nigeria ń sìn, Nigeria, bí Nigeria dẹ̀ ṣe rí ń sìn, resources tó máa rí ní Nàìjíríà, in fact, ó fẹ́ possible kó replace nǹkan tí wọ́n rí ní Sahel State, because Nigeria tóbi ju àwọn Sahel State yẹn combine.
Owó la tó láti wá máa jẹ wá. Tinubu tó wà gullible gullible president.
Àwa wá ń sign ní document pé pé kọ́ wá máa pé kọ́ wá máa tax owó wa.
Mélòó ni France Tinubu wá lọ gbé wa sábẹ́ France? Mélòó ni gbogbo wọn?
France gan nílùú wọn bó ṣe wà yìí gan, wọ́n get ara wọn mọ́. Àwa wá ń sign pẹ̀lú wọn. A lè sign collaborative kínní pẹ̀lú àwọn modern world powers. Àwa ń sign pẹ̀lú France pé kọ́ wá wá for what? Kò sí any use tó fẹ́ ṣe fún wa. Submission tèmi ò jù bẹ́ẹ̀ lọ o. Tá a bá fẹ́ collaborate pẹ̀lú ìlú àwọn Russia, kò wọ́n ní history of colonization ní Africa. The same thing pẹ̀lú àwọn China, àwọn BRICS generally. But àwọn tó jẹ́ pé a mọ̀ wọ́n pé wọ́n desperate, wọ́n desperate fún colonize, fún resources Africa, òun là ń sign fún. A sign off fún document. Àwọn France dẹ̀kẹ̀rẹ̀ ní Europe ń sìn, wọ́n ń ja ìjà kan tó ń pè ní digital ID, tó jẹ́ pé wọ́n sign off fún tí ní UK, wọ́n sign yẹn off fún ọmọ former prime minister pé kó máa ṣe digital ID. Wọ́n sì dà because wọ́n mọ important information. Tí information wa tó bá ti wà lọ́wọ́ èèyàn dé, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Resources ni information wa on its own. Resources ni data. Wọ́n mọ, wọ́n ní law lórí data transfer of data and everything. GDPR law ni tó jẹ́ pé ní EU, òfin lórí information lásán, GDPR ni. Ẹ lè Google ẹ̀. Àwa wá ń gbé gbogbo information odidi ìlú, not just information nìkan.
Odidi country.
Wọ́n á tún wá máa O I mean, ẹ country, odidi country, àwa gbé fún ìlú kan.
Not ìlú o.
Then a tún wá resources, gbogbo bá a ṣe ń pa owó, gbogbo ọrọ̀ ajé, kò sí pẹ̀lú information.
Gbogbo ẹ̀ ló máa Ní máa mọ̀.
But information tó wà lọ́wọ́ wọn yẹn, kò sí bó ṣe lè fi manipulate Nàìjíríà. Kò sí. Ṣé à ń sọ pé kò sí?
Wọ́n bá rí pé owó wọlé tó àwọn ọmọ Nàìjíríà tẹ̀ ń ṣiṣẹ́ tó báyìí, so wọ́n kó owó tó wọ́n rí owó tó tó báyìí, ó parí, ó parí.
Ṣé kò sí? Ta fẹ́ sọ pé kò sí àwọn firms, kò sí àwọn fintech companies ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n lè carry out kíní ni?
Tó yẹ kó kọjá sí, àwa máa sin gbà lọ. Ṣe rò pé tí Tinubu bá kúrò president, ó máa close ni? Àyàfi tí president míì náà tó ń bá manipulate ẹ̀, tó bá lóun ò ṣe mọ́, òun ò ṣe. Kódà president tó dẹ̀ sọ bẹ́ẹ̀, á jẹ́ president tó láàánú mẹ̀kú. Bàbá mi, ẹ jọ̀ọ́, má bínú sà.
Kò sí problem ah. Ẹ go on.
President tó máa yọ wá kúrò níbi tí Tinubu lọ tà wá sí, á jẹ́ president tó nífọ̀n lẹ́ẹ̀kan náà. Ẹ́ ta ló mẹyọ ọdún tí Tinubu bá sẹ́yìn ọdún 10, tọdún 10 bá pẹ́, tó bá ní òun ò gbà, àwọn máa continue lọ ńkọ́? Tinubu dà kó wá ro gángbà náà? Tinubu dà tó máa wá fight fún wa? Àwọn tó so wá pọ̀ mọ́ Nàìjíríà dà lẹ́nìí? Àwọn tó so gbogbo wa pọ̀, tó ń sa Haúsá àti Yíbò àti Yorùbá pọ̀, àwọn dà lẹ́nìí? Àwa là ń jìyà ẹ̀, àwa là ń forí kọ ohun tó dùn wá ń bá ohun tá àròkàn là ń dé bá. Àwọn bàbá wa ò ròkàn pé gbogbo ohun tá à ń fèsì, a máa padà fèsì ẹ̀ lọ́jọ́ iwájú. Tó bá yẹ pé wọ́n mọ̀ pé gbogbo ohun tá à ń rí, ojú wa máa padà rí ni, wọn ò ní so wá pọ̀ ẹ́. The same thing Tinubu tún lọ ṣe fún wa.
Kí ni gain wa? Kí ni gain wa? À ń sọ̀rọ̀ tax ẹ, wọ́n ń pa àwọn èèyàn lógúnlọ́gàn, tax ló kàn. Owó ìníṣà ẹ, àwọn èèyàn ń kú ojoojúmọ́ ayé. Kò sí news tó bá jáde Nàìjíríà yẹn, àwọn èèyàn ń kú ni, wọ́n ń pa, wọ́n ń pa, wọ́n ń pa wọn. Kò sí wọn ò rí nǹkan ṣe sí. Ẹ lọ ẹ dá nílé, ẹ lọ ń dá níta, ẹ lọ save àwọn Benin Republic. Ok, ẹ ti rí ẹ ṣe, ẹ dẹ̀ padà sílé, kẹ tí wàá máa fèsì problem yín. Ẹ ti wá ní pé ok, ẹ Burkina Faso ló kọ̀. Ìgbà tá a wà yín sìn, nǹkan ti yàtọ̀. Burkina Faso ọdún 10 sẹ́yìn, nǹkan ní Burkina Faso ń sìn. Nàìjíríà ọdún 10 sẹ́yìn kò ń ṣe Nàìjíríà ń sìn. Ayé ìgbà kan ní Nàìjíríà máa hú màgúrú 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 mọ́ any African country. Kò ń ṣe láyé ìsìn mọ́. À ń ṣe giant of Africa mọ́. Inú ìwé ni gi ant ant ni wọ́n ń sìn ní Africa. Giant of Africa tí ó lè fèsì àwọn tó ń pa àwọn agbésùmọ̀mí.
Ṣé àwọn la fẹ́ ni wọ́n máa halẹ̀ mọ́ àwọn ìlú kan tó máa bẹ̀rù? Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, ká fèsì, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọ̀rọ̀ ibi tọ́rọ̀ dé yìí sí i, bàbá yìí ó kàn ó ń wà wọ́wọ́nú gbó lọ ni, kò ní direction, kò mọ nǹkan tó ń ṣe. Ó save àwọn aráàlú ẹ̀, wọ́n ń pa á lógúnlọ́gọ̀. Ìgbà tí kíní ẹ bẹ̀rẹ̀ ní north lọ́jọ́ sí, wọ́n ní kò lè dé, kò lè dé south, kò lè dé south, kò lè dé south. Ó ti wọlé tán wa tán báyìí sìn, àárí solution sí. Ọmọ wa ti wà ń bẹ̀ sí, kò tún rí nǹkan ṣe sí, kò sí solution sọ̀rọ̀ lé ẹ̀. Ó lọ ń jagun títa, òun dá níta, ó lè dá nínú ilé. Kí ló fi favour ẹ̀ àtìgbà tó ti dé? Kí ni use? Kí la fẹ́ sọ pé a ti rí as ọmọ Yorùbá, even as àwọn tó jẹ́ APC gan? Kí láǹfààní tó ti rí lọ́wọ́ daddy wọn? Kí ni daddy yín ti ṣe fún yín? What is the use of this man? Eh? Everybody ló ń jìyà, everybody. Fat ọ̀rọ̀ ẹ sú wa o, ó sú wa o. Tá bá fẹ́ ṣe any collaboration, tá bá fẹ́ ṣe any partnership, ó yẹ kó jẹ́ tó jẹ́ pé a máa jókòó sórí table, tó jẹ́ pé ó máa hàn sí everybody ni. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé ẹ máa sneak nǹkan under the table, ẹ máa gbẹ̀yìn wọlé sí wa lára. That is not that is not that is not what to do.
Ẹ ṣé gan, African Prince. Thank you so much. Ẹ jẹ́ ká gbé, kò yẹ kó rí bẹ́ẹ̀.
All right, sir. Submission nìyẹn.
Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun, bàbá mi. Second page wa nìyẹn.
Ok, second page wa ni. Ok.
African Prince, God bless you, brother. Ẹ ṣé gan. God bless you.
Ẹ jẹ́ kí mummy wa sọ̀rọ̀.
Ok.
Àbí àbẹ́ jẹ́ kí sáré sọ̀rọ̀ kékeré sí ọ̀rọ̀ tí bàbá wa Áfíríkà ń sọ. Ọ̀rọ̀ ni bàbá yẹn sọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ múrò ọ̀rọ̀ yẹn jáde. Ah, mo fẹ́ pè wá sí àkíyèsí. Ṣé ní ìsinyìí àwọn tó so wá pọ̀ mọ́ Nàìjíríà dà lẹ́nìí? Àwọn tó so gbogbo wa pọ̀ mọ́ Nàìjíríà dà? Mo ń béèrè ni, torí ilẹ̀ Oòduà dúró gédégbé, ilẹ̀ káàárọ̀ òjíire adúró gédégbé ni. Hello, ilẹ̀ Yíbò dúró gédégbé ni, ilẹ̀ Haúsá dúró gédégbé ni, tí kálukú ń ṣe ohun tó ń ṣe, tó ń ṣèdè síra wọn wìnwìnwìnwìn, kálukú ń ṣe ohun tó wù ú. Ìgbà tí wọ́n fẹ́ sọ wá pọ̀, kìí ṣe pé òyìnbó ló dédé, kìí ṣe pé òyìnbó kókó ó kọ̀ kúrò nílùú ẹ̀. Hello, kìí ṣe pé òyìnbó kúrò nílùú ẹ̀ tó wá wá sílùú onílùú yìí pé ẹ̀yin Haúsá dà, Yíbò dà, Yorùbá dà, ẹ máa bọ̀ kí n sọ yín pọ̀ náà o. Àwọn alábọ̀dé àgbàlagbà, àwọn alábọ̀dé ìgbà yẹn, àwọn olè òrógùn ológun dèbìtì àyà, àwọn tí iṣẹ́ ọwọ́ wọn tó lọ́wọ́ tí wọ́n lè fi ṣiṣẹ́, tí wọ́n ní ẹsẹ̀ tí wọ́n lè fi rìn lọ síbi tí wọ́n ti ṣiṣẹ́, àwọn fine bara, àwọn bàbá játijàti rédèrèdè. Kò ní dáa fún gbogbo ẹni tó so wá pọ̀ mọ́ Nàìjíríà. Gbogbo bàbá kí bàbá tó wà lára àwọn tó so wá pọ̀, àtúkútúkú yín lọ́rùn, ẹ̀ ní sùnre, ìrandíran yín ò ní sùnre, ìdílé yín ò ní nísinmi. Ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀ ní nísinmi tẹ́ ẹ so wá pọ̀ mọ́ Nàìjíríà, torí dédé gẹ́gẹ́ wa la dúró tá à ń ṣe nǹkan tó wù wá láàrin ara wa. Àwọn ọmọ Èkìtì, à ń mú kòkò, à ń ṣe kòkò jẹ, a máa ṣẹ̀fọ́ rọ̀rọ̀ wọ́ sí, à ń jẹ o, ó ń yó wa, à ń jẹ kòkò o. A lè sọ kòkò pupa, ká ṣe kòkò funfun. Bẹ́ẹ̀ ni a ṣe jẹ, a tẹ̀tẹ̀ fọ́ ẹ, a lè tẹ̀kan sí, a lè fi kàn jẹ́, a lè fẹ̀fọ́ rọ̀rọ̀ wọ́ jẹ́, a lè fẹ́ pupa àbí kẹ̀tẹ́ ká fi jẹ́, ká fi jẹ́ṣu, à ń jẹ́, à ń yó o. Bẹ́ẹ̀ ni ọmọ kò lè mí o, mèé ṣadékòdèrè, mèé ṣadékòdèrè. Gbogbo bàbá kí bàbá tó so wá pọ̀ mọ́ Nàìjíríà, kò ní dáa fún gbogbo ìdílé yín pápátá. Tá a bá sì ìdílé yín báyìí wà láyé, ẹ ní nísinmi, gbogbo ìdílé yín ò ní nísinmi. Bẹ́ẹ̀ sì jẹ́ ká nísinmi ní Nàìjíríà tẹ́ lọ kó wa sí. Ẹ̀bọ àjèrè ní Nàìjíríà o, kò sóhun tá a jèrè. A ní gbogbo ohun tá a ní, a ní owó tá a ná, a ní gbogbo nǹkan tá a ní, everything la ní. Bí Bọ́lá Ahmed ṣe jẹ́, kí lorúkọ ẹ̀, bó ṣe jẹ́ Àfọ̀njá tó lọ invite Fúlàní Boko Haram wá sí Ìlọrin, Àfọ̀njá ni wọ́n ń pe Bọ́lá Ahmed nílẹ̀ Haúsá. Di bí mo ṣe sọ̀rọ̀, mo ti fún lórúkọ Àfọ̀njá. Àfọ̀njá ni Bọ́lá Ahmed. The same thing yẹn náà ni Àfọ̀njá tó lọ gbé Fúlàní wá sí Ìlọrin, same same yẹn náà ni Bọ́lá Ahmed ṣe tó lọ gbé, kí lorúkọ ẹ̀ wá, Tó lọ gbé France wá sí Nàìjíríà ń sìn. Ẹ̀yin tẹ́ ń celebrate 60 years ní 65, tẹ́ gbomi, tẹ́ kúrò lábẹ́ ilẹ̀ London, bó o tún wá ní nísìnyí, ṣe ti mú ìwé títí ń kọjọ́ tẹ títí wà nínú ànádọ́ oko ẹrú second time.
Ẹ gbomi ìnira.
Ṣe ti wà níbi tẹ́ ti ń kọ ànádọ́ ọjọ́ tẹ́ gbó tẹ́ wà nínú ìgbèkùn France, France tí gbogbo ìlú ti sá fún, tí gbogbo ìlú yà fún, tí gbogbo ìlú ń já fún, tí wọ́n ń jápajápa fún. France tí wọ́n ní wọ́n rí ọrọ̀ ajé mọ́, tó ń wá ibi tó máa tó ń wá ẹni tó máa fẹ́ tó máa lọ ràgà sí, tó máa jẹun lọ, tó ń wá country tó ní tó sì ní resources, tó lówó, tá a máa fi gbèlú wọn sókè, tá a máa fi raise ìlú wọn ní Tinubu lọ jòkó tì.
Now
Àtijọ́ tí Tinubu ti di president Nàìjíríà láti nísinmi ní Nàìjíríà.
Now, Queen.
Ẹ mò ń bọ̀, bàbá mi, ìṣẹ́jú kan. Àtijọ́ tó ti jẹ president láti nísinmi o. Òun tún lélẹ́yìn nísìnyí o. Ó tún ti lọ gbé France wálé wa lórí nísìnyí, kọ́ máa jọ́wọ́ ìyá aláta, ìyá onítòmátọ́sì, ìyá alálùbọ́sà, gbogbo wọn náà fẹ́ máa já owó wa o. Ìwọ tó bá dẹ̀ lè sọ láti ọdún tí ọdún kẹta rẹ̀ tí Bọ́lá ti di president, ìsinmi tó o bá ní, bóyá lórí omi ni o ti nísinmi, bóyá lórí iná, bóyá lórí ilẹ̀, bóyá lórí mọ́tò, bóyá lówó mọ́tò tó cheap, bóyá omi ló dẹ̀ less, bóyá iná ló ti rí, àbí rice ti less, n tó o bá ti rí láti ìgbà tí Bọ́lá Ahmed ti di president, sọdún tó dà, bá mi kọ sí comment section. Ọmọ fọlọ́run bẹ̀ẹ́ o. Ìsinmi tó o bá ní, èrè tó o ti jẹ, kọ́ nǹkan tó o rí pé ọ̀pọ̀lọpọ̀ Bọ́lá tó di president ló jẹ́ ká ń jẹ orí ọ̀fẹ́ kínní ìfàlàlà falala. Mo bẹ̀ ẹ́ ní ìjẹ́ra ayé nìjẹ́rẹ́ ọ̀run, gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi, gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí, ẹ bá ń kọ èrè tẹ́ jẹ lẹ́yìn Bọ́lá Ahmed. Ọ̀bẹ èé jèrè lẹ́yìn ọkọ̀ o, èmi ò jèrè o. Ọ̀bẹ èé jèrè lẹ́yìn ọkọ̀, èmi ò jèrè Bọ́lá o. Ìwọ tó bá jèrè Bọ́lá, bàbá ẹ̀ ká jáde, bàbá ẹ̀ ká jáde o. Àtijọ́ ọdún kẹta rẹ̀ tí Bọ́lá ti di president o, ìwọ tó bá jèrè Bọ́lá, kọ́ sí comment section pé o jèrè Bọ́lá, kọ́ sí comment section o. Wọ́n ní kò sí o, ọ̀bọ ẹ̀ jèrè lẹ́yìn ọkọ̀ o. Ìwọ tó bá dẹ̀ sọ pé o jèrè, mo fi igba rúmọlẹ̀ bẹ́ẹ̀ o, kọ́ ohun tó jẹ, korúkọ ohun tó jẹ, kó dẹ̀ búra sí pé tí ìwọ ò bá jèrè Bọ́lá Ahmed, kí Ògúnláka ayé òṣìmọlẹ̀ kó fẹ̀ jẹ́ ẹwẹ̀ tọmọtọmọ àṣẹ́gun. Kọ́ síbẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ló pa, tó sọ pé ó jèrè Bọ́lá, tó sì jẹ́ pé ó jèrè Bọ́lá, Ògúnláka ayé kó fẹ̀ jẹ́ ẹwẹ̀ tọmọtọmọ. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Kọ́ sí comment section, kó dẹ̀ kọ́, kó sọ ohun tí mo kọ yìí, kó kọ́ síbẹ̀ bó ṣe rí nù. Àwọn ìparọ́ ń bí òdodo la dúró lọ́wọ́. Ìkànnì òdodo níbí, kò sẹ́ni tí ò mọ̀ wá. Lórí YouTube ló ti ń gbọ́ mi, lórí Facebook ló ti ń gbọ́ mi, orí Twitter ló ti ń gbọ́ mi, ibikíbi tó bá ti ń gbọ́ mi, máa kọ́. Mò ń wo comment, mò ń wo comment, ẹ máa kọ́. Bó sì jẹ́ pé ẹ̀yin tẹ́ wà lórí TikTok náà ni, ẹ máa kọ́. Mò ń wo comment, kò síbi tẹ́ ti kọ́ tí ì ti rí comment yín. Bọ́lá Ahmed Àfọ̀njá ni tó lọ gbé Fúlàní wọ Ìlọrin. The same thing náà ni Bọ́lá tún ṣe. Ó lọ France, ó lọ gbé France wá sí Nàìjíríà. Èyí jẹ́ tí wá gbọ́ nísìnyí pé níbi a ṣe ń sọ̀rọ̀ yìí, láti oṣù tó ń bọ̀, ìyẹn January, wọ́n mọ̀ jọ́wọ́ aláta, onítòmátòsì, alálùbọ́sà, ìyá aláṣọ gbági. Bó o bá ti rí account ẹ tó pín sí méjì, kìí ṣe ọmọ sára pé account ẹ sí méjì, Bọ́lá Ahmed ni o. Bọ́lá Ahmed ló gé account ẹ, ló gé sí méjì o. Má rò pé o lè jà ẹ, o lè jà ẹ o, Bọ́lá ni o. Ó ti lọ gbé àwọn yahoo kọ́ máa yahoo báǹkì gbogbo wa. Hello, Bọ́lá Ahmed ti lọ invite àwọn ọmọ France kọ́ máa yahoo account everybody. Bá account ẹ bá ti ń tanná red, Bọ́lá ni. Ìyá aláṣọ gbági, má rò pé ọmọ tó rán lọ sí ọjà ló ń mú owó ní account ẹ o. Má ní mi ò pariwo. Kìí sọ̀rọ̀ tax nìkan ni tó wà ńlẹ̀ o. Wọ́n ti gbé gbogbo wa tà lódíndí. Bọ́lá ti lù wá tà. Àfọ̀njá ni wọ́n ń pe Bọ́lá nílùú Haúsá.
Àfọ̀njá ni wọ́n ń pe Bọ́lá nílẹ̀ Haúsá. Ọlọ́run, Àfọ̀njá ni wọ́n ń pe Bọ́lá nílẹ̀ Haúsá o. Ìyẹn túmọ̀ ẹ̀ ní akọ́tilétà, ọmọ tó ta ìran rẹ̀, tó gbé, tó invite olè wọlé, tó ní kán wá jálé bò, kán wá jálé àwọn ìran òun. Ẹ jẹ́ ká bèèrè lọ́wọ́ Bọ́lá pé ọjọ́ wo ni France ló ní pé káwọn náà wọ́n máa kọ́ èrè oko tèun? Hello, ẹ bèèrè lọ́wọ́ Bọ́lá pé kí ló dé tí France ò fún wa ní free visa? Hello, ẹ bèèrè lọ́wọ́ Bọ́lá ọ̀rẹ́ rẹ, president Amẹ́ríkà, ọjọ́ ló fẹ́ fún Nàìjíríà ní free visa? Kò lè ṣe bẹ́ẹ̀ láéláé nígbà tẹ́ ìṣàkọ́tì létà. Ọlọ́run ṣàánú. Ẹ bá mi bọ́ kínní nǹkan lọ fáà o. Ẹ bèèrè lọ́wọ́ Bọ́lá ọ̀rẹ́ rẹ̀, ẹ president Amẹ́ríkà, ẹ France, ẹ ní ọjọ́ wo ló fẹ́ fún ọmọ Nàìjíríà ní free visa?
Macron.
Ẹ ní a nídìí free visa o. Wọ́n ti gbọ́ Nàìjíríà gbẹ́ o. À ń bọ̀ ní France o. Burkina Faso, àbí kí lórúkọ ẹ̀, sọ̀bù sànà, ẹ má bínú, mi mọ France sọ ni.
Bọ́kí yín, queen.
Iná ẹ ní sùúrù bàbá, ìṣẹ́jú kan.
Má gbàgbé o.
Ẹgbẹ́ ìtẹ́ pí tí mò ń tẹ̀ désàlẹ̀ náà, ìṣẹ́jú kan. Ẹ lọ ìwọ tó bá tí mèdè France, bọ̀kú naso, ẹ lọ kọ́ o. Ìwọ tó bá tí mèdè France ń sọ, ó ṣe pàtàkì o. Aha, wọ́n ní èèyàn ń lé bàbá kọ́mọ̀ nílé ìyá, ilé bàbá wa France, ilé ìyá wa Nàìjíríà. Aha. Ẹ bá mi bọ́ kínní kọ́ lọ fá o. Ẹ ní èèyàn nílé bàbá kọ́ bàbá, ẹ ní sùúrù.
Queen, wọ́n ní
Hello, wọ́n ní èèyàn nílé bàbá kọ́mọ̀ nílé ìyá o. Hello, èèyàn nílé bàbá kọ́mọ̀ nílé ìyá. Ṣé ẹ ti mọ̀ ìyá yín? Ṣé ẹ ti mọ̀ bàbá yín? Mò ń bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá tí mọ̀, ẹ jẹ́ mọ̀. Ṣé ẹ ti mọ̀ ìyá yín? Ṣé ẹ ti mọ̀ bàbá yín?
A ti mọ̀ wọ́n. A ti mọ̀ wọ́n.
Mọ́dà yín níbo ló wà? Níbo ni ìyá yín gbé?
Nàìjíríà. Nàìjíríà ni bàbá níyà wa wà. Bàbá wa wà ní France.
Níbo ni ìyá yín gbé?
Nàìjíríà.
Níbo ni bàbá yín wà?
France.
Òun lè ń gbọ́ yẹn o. Níbo ni màmá yín gbé?
Nàìjíríà.
Bàbá yín ká?
France.
Ahán. Ẹ ti dọmọ France o. Gbogbo ọmọ Nàìjíríà, Bọ́lá Ahmed ti tà yín fún France o. Má ní o gbọ́ o. Nàìjíríà ilé ìyá ni o. Ilé bàbá èmi àti ẹ, France ni o. Ẹ jẹ́ ká bè lọ́wọ́ Bọ́lá. Ìgbà ní Bọ́lá máa fún wa ní visa? At least ilé bàbá wa, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé.
Wọlé, wọlé, wọlé.
Ìgbà wo la fẹ́ máa lọ France lọ́fẹ̀ẹ́?
Wọlé. Wọlé.
Ó yẹ ká lè máa lọ visa lọ́fẹ̀ẹ́.
Wọlé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
Hàn?
Wọlé, wọlé, wọlé.
France tó ti ní data wa lọ́wọ́, tó ti ní account wa lọ́wọ́, tó ti mọ nọ́mbà ilé ẹnì kankan. Àwọn ilé ò tiẹ̀ tí mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀.
Bóyá lo mọ̀ yìí pé gbogbo orúkọ ìdílé ẹ ti wà ní France. Hello, ó tí ì mọ̀ pé gbogbo orúkọ ọmọ tó tí ì bí, wọ́n ti fi lẹ́gọ̀ sí France. Hello.
Ẹ̀yà lọ kọ́, ẹ̀yà lọ kọ́ ẹ lọ kéde Faransé o.
Ó tí ì mọ̀ orúkọ bàbá ńlá bàbá rẹ ti wà ní France. Ó tí ì mọ̀. Ó mọ̀ yìí pé nígbà tó lọ sí báǹkì, hello, sí báǹkì, àdírẹ́sì ilé ẹ ló fi síbẹ̀.
Ibi táwọn akọ wa lọ nìyẹn o.
Ah, oh, ẹ jẹ́ ní kí n go deeper now.
Ẹ go deeper, ẹ go deeper.
Ẹ ní go deeper now.
Ẹ go deeper.
Hello, nígbà tó lọ sí báǹkì, ṣó mọ̀ yìí pé àdírẹ́sì ilé ìyá rẹ tí bàbá rẹ ló kọ sí báǹkì ẹ, ó ti wà ní France o. Hello, phone number rẹ tó ń lò, ó ti wà ní France o. Ọjọ́ ìbí rẹ, ó ti wà ní France o. Gbogbo nǹkan yẹn ti wà ní France bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ o tẹ̀ tí wá gbọ́? Ìyá aláta, wọ́n á jáwọ́ lórí ẹ̀. Ìyá oní tòmátọ́ọ̀sì, France á jáwọ́ lórí ẹ̀.
Oní pure water.
Ìyá oní pure water, France ó jọ̀wọ́. Ìyá oní àlùbọ́sà, ìyá aláṣọ gbági, tọwọ́ bá ti já sínú, Bọ́lá ló ní kán jẹ́ owó rẹ láti France o. Ìyẹn president ẹgbẹ́ síbẹ̀.
Iyelélùbọ́. Iyelélùbọ́.
Bàbá Ṣèyí, bàbá Ṣèyí ló ní kí wọ́n máa já owó wa láti France o.
Ìyá alátarodo.
Àwọn máa ní tax ní, kì í ṣe tax o, kò ń ṣe tax o. Má ní mi ò pariwo fún ẹ o. Ìgbé kíkẹ́ níṣẹ́ iye tèmi o.
Má ní mi ò pariwo fún ẹ. Wọ́n ti ní kówó wa máa já sínú. Tó bá ń gbọ́ tó wẹ̀ ń já sínú, wàá kàn máa gbọ́ kẹ́kẹ́ kẹ́kẹ́, alert ni owó rẹ̀ ń jánú. Ìwọ tó bá sì ní ṣéǹjì sínú account Nàìjíríà, èmi nímọ̀ràn o.
Ẹ gbà wá o. Èèmọ̀ ti wọ̀lú o.
Kí ni solution queen? Ìmọ̀ràn tí mo fẹ́ fún ẹ náà ni pé lọ sí báǹkì sí another country o. Lọ sí báǹkì, lọ gbowó ẹ. Lọ sí Lomé, lọ sí Dubai, lọ sí
Benin Republic.
Benin, lọ open account.
Lọ open sí Ghana.
Lọ open sí Ghana, lọ withdraw owó ẹ kúrò ní báǹkì Nàìjíríà. Máa ń fowó sínú báǹkì Nàìjíríà mọ́. Hello, máa fowó ẹ sínú báǹkì Nàìjíríà mọ́ Ṣó o ti gbọ́?
Àwọn àwọn gold digger ti dé o.
Ahan. Lọ withdraw owó ẹ, lọ open báǹkì sí Benin.
Àwọn gold digger ti dé o.
Lọ sí Togo, lọ open báǹkì. Jẹ́ kí account gbogbo wa close down. Tó o bá fẹ́ ra nǹkan láti ìlú òyìnbó, wàá transfer láti Benin. Kò sóhun tó o fẹ́ rà tó rà o. Bó o bá fẹ́ ra anything anywhere, transfer láti ibẹ̀ lọ. Tó o bá ti débẹ̀, sọ béèrè fún Mastercard. Ahan. Tó o bá ti béèrè fún Mastercard, kò síbi tó o ti lè dán Mastercard o.
Àwa tá a ti send owó sí Nàìjíríà.
Béèrè fún Mastercard.
Àwa tá a ti send owó sí Nàìjíríà, ó yẹ kọ́nà àbáyọ wà o.
Lọ Lọ kíkálukú lọ withdraw owó ẹ̀. Ẹ máa lọ Benin straight, ẹ lọ open account sí Benin, béèrè fún Mastercard. Tó bá ti béèrè fún Mastercard, wá fún ẹ, kò síbi tó ò ti lè ná. Hello, bó o bá ti béèrè fún Mastercard, kò síbi tó ò ti lè náwó ẹ. O lè ná nílùú òyìnbó. Tó bá ti mú dání, o lè fi gbowó jáde lẹ́nu òyìnbó, o lè fi gbowó jáde lẹ́nu ìbíyà.
Ẹ gbà wá.
Béèrè fún Mastercard. Ẹ jẹ́ kí gbogbo account close down ní Nàìjíríà o. Má ní mi ò sọ fún ọ. Ìwọ tó wà lórí YouTube, má ní mi ò pariwo.
Má ló gbọ́ o.
Facebook, jí má sùn.
Má ló gbọ́ o.
Twitter, jí má sùn.
Má lè tí ń dùn ẹ́ o.
Jí má sùn. Mastercard, tó bá ti ní dání, kò síbi tó ti lè gbowó jáde. Tó bá ti ní Mastercard dání, wàá gbowó jáde lẹ́ni wíyà.
Má ló gbọ́ o. Ogbó àbò dáhùn. Ogbó àbò dáhùn. Má ló gbọ́ o.
Ó ti ń ṣẹlẹ̀ o. Account èmi àti àmàtánná red látọ̀ṣù tó ń bọ̀.
Kéré o, kéré o. Kéré o.
Account èmi àti àmà ṣe kí ni yóò máa tanná red lọ́wọ́ tani?
Kéré o.
Lọ́wọ́ Bọ́lá àti France ni ó ti máa tanná red o.
Kéré o. Kéré o.
Ẹ̀hẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ gbogbo ilé, ẹ má bínú o. Mo ní kí n pariwo kí gbogbo àgbáyé gbọ́ ni o.
Ẹ ṣé o. Mo kí ilé o. Mo kí ilé o lẹ́ẹ̀kan sí i.
Báwo ṣe ń ké níbí nù o.
Ládé, ẹ bá wa gbóhùn sókè.
Mo kí gbogbo ilé o lẹ́ẹ̀kan sí o. Mo kí gbogbo yín o. Kò ní rẹ̀ wá, agara ò ní dẹ́ wa, agara ò ní dá wa o.
Àṣẹ o, àṣẹ o.
Tẹ rí ọ̀rọ̀ tí Queen sọ gbogbo wọ́n ti pè alákìyèsí. Ìwọ tó wá lówó ní account, ìwọ tó wá ní bank account Nàìjíríà, it's better you move your money to tó náà. Àwọn eléyìí tó wà bẹ́ẹ̀, àwọn gold digger ló dé yìí. Àwọn gold digger wá ní gold digger, àwọn ló dé yìí o. Wọ́n á wá dig owó ẹ̀, wọ́n á dig ẹ̀, wọ́n á kó nǹkan tí wọ́n á dig ẹ̀ tí wọ́n kan tó wà pariwo kò lẹ́sí tẹ́ ẹ fẹ́ ṣe sí. Nǹkan ọ̀sán nǹkan tó wà lẹ́yìn sí ìlú ni pé àwọn kí ni country yìí tí ó tó rán yẹ̀ lọ, tó gbé plane lọ bẹ̀rẹ̀ níjọ́ mẹ́ta yìí, country yìí tí Tinubu gbé plane lọ, tí wọ́n hijack plane wá síbẹ̀, kí ló kọ country yẹn? Mi I forgotten, mi pa kán rán mi létí. Queen, Queen.
Kí lẹ sọ sà?
Queen, country tí wọ́n gbé plane lọ, tí wọ́n ti hijack plane wá.
Burkina Faso.
Burkina Faso. Ṣé ẹ mọ̀ pé àwọn àti France, ṣé ẹ mọ̀ pé àwọn àti France ló colonize wọn? Ṣé tí ò bá ní, wọ́n ní tí ò bá ní ìjọba, obìnrin ọmọ kì í jẹ́ Wọ́n ti jápa.
Wọ́n ti jápa o, Burkina Faso.
Wọ́n làwọn ò bá wọn ṣe mọ́. Wọ́n làwọn ò bá àwọn people ṣe mọ́. Ohun Tinubu wá ibẹ̀, Tinubu wá gbà lọ ọ̀dọ̀ wọn lọ́wọ́ forílé. Àwọn tó jẹ́ pé àwọn ló colonize wọn, àwọn yẹn làwọn ò bá wọn ṣe mọ́. France bẹ́ẹ̀ ṣé wọ́n yẹn jà empty, wọn ní kankan, economy wọn ti crash. Àwa tá a sì ń pera wa ní kíní gan abdo giant là ń pera wa tẹ́lẹ̀. Ant of Africa ni wọ́n ń ṣe àǹtí giant mọ́. We are no longer giant. Ẹ má jẹ́ ká máa sọ pé ant ni wá ń sìn. Àwa la tún wá fẹ́ kẹ́nìkan tó wá máa tún kó wa ní nǹkan tá a bá tún ní torí France bá fi lè wọ́ táwọn France bá fi lè wọlé sí, tá bá fi lè wọlé sínú system wa, We are done.
Ẹni tó bá fẹ́ wọlé, ẹ click guys kí n gbé yín ẹ ṣe hi.
Tá bá torí kò sáǹfààní kankan wá, kò sáǹfààní kankan tí France fẹ́ ṣe wá. Wọ́n ní láǹfààní tó ń ṣe ní àwọn tó kù sá fún wọn.
Àwọn tó colonize náà làwọn ò bá wọn ṣe mọ́. Tẹ́ bá ń ṣe wọ́n láǹfààní, Burkina Faso ní sọ́pà àwọn ò ṣe pẹ̀lú wọn mọ́. Benin Republic ní sọ́pà àwọn ò ṣe pẹ̀lú wọn mọ́. Àwọn ló colonize gbogbo àwọn people in Nigeria, because French ló ń sọ ń bẹ̀. If you go to Burkina Faso, French ló ń sọ. Go to Benin Republic, French ló ń sọ ń bẹ̀, because France ló colonize wọn. French ni ló ń sọ ní Burkina Faso, òun náà ló dẹ̀ ń sọ ní Benin Republic. French ló ń sọ ń bẹ̀. Àwọn France ló dẹ̀ colonize wọn. Ṣé tí ò bá nídìí obìnrin kò jẹ́ kí wọ́n sọ wọ́n dédé sọ pé àwọn ò bá wọn ṣe mọ́ ni? Wọ́n ti gbé kò pé àwọn sóhun náà wàá tún akórí bọ̀ báyìí. Àdè la fẹ́ bọ́nu, afẹ́ bọ́nu, afẹ́ bọ́nu gbà la fẹ́ kó òun wàhálà yìí. Nígbà la fẹ́ kó òun wàhálà yìí ná? Are we going to be in this debt for the rest of our life? Ìgbà la fẹ́ sinmi gan Nàìjíríà? Nígbà wo? Wọn kẹ́kẹ́ kó ìtì pariwo báyìí. Ẹni tó wá wọn tó wà lówó l'account Nàìjíríà, better move your account to Ghana account or Republic, Benin Republic account. Move owó ẹ̀ kúrò, torí owó yẹn lọ́fẹ́, owó yẹn lọ́fẹ́ wá jọ àkétì báyìí. Wọn ò rówó náà.
Owó náà mọ̀gbà tó ṣiṣẹ́.
Wọ́n ti yáwó, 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 yáwó. Owó tó ń yá náà táwọn ọmọ ṣe náà.
Owó tí ìyá arúgbó Bọ́lá
Owó ìyá aláta, owó tí wọn fún yín ní kọ́bọ̀, ìjọba tẹ̀ benefit kankan bẹ̀.
Báǹkì ó jáwó.
Owó yín ló fẹ́ máa régè báyìí.
Bọ́lá ọ̀tọ̀ lówó Bọ́lá, ọ̀tọ̀ lówó tí báǹkì ó jà.
Owó yín ló fẹ́ máa régè sí.
Bọ́lá jáwó, báǹkì ó jáwó. Nínú owó tó bá sí ìyá rẹ̀.
Báǹkì máa já tiẹ̀. So ẹ jẹ́ ká ronú wo báǹkì. Ẹ̀yin tẹ́ jẹ́ Nigerians, kí lẹ benefit ní gọ́ọ̀mẹ̀ntì? Nothing. Owó iná tí fẹ́ wá yọ àkétì sí náà fẹ́ máa yọ báyìí àti from January báyìí, less than 2, 3 weeks time, wọ́n á yọ àkétì oyún abẹ́ sí yọ tax tẹ́ ẹ̀ mọ́ bá ṣe máa ná. Owó ìdènà ti yọ látẹ̀yìnwá tó ń yọ lórí àwọn tó ń ṣiṣẹ́, kí ló fi ṣe? À ń gbọ́ pé ń yọ náà ni. There is nothing to show for it, nothing to show for it. Wọ́n ń yọ tax yẹn ni. A lè sọ pé nǹkan báyìí pàtó. Ṣé náà lẹ ṣe báyìí fún wa ni, àbomi lẹ ṣe fún wa, àbí security lẹ provide fún wa? Àwọn governors, they are getting their security for every month allocation. Wọ́n gba gbogbo ẹ̀. Akàngbọ́ allocation náà ni, akàngbọ́ àwọn kinní yẹn ni, kò gbé náà ṣim náà ni. À ń gba allocation. Àwọn rep náà dẹ̀ ń gba tiwọn náà níbi tó ń jókòó sí. Bó dẹ̀ pé mi, most of them máa sún lọ lórí ìjókòó. Ńgbà máa ẹjọ́ kí la ṣe meeting, nígbà bá parí tán, kí la ṣe meeting? Ìwọ tó wà meeting tó ti sùn lọ already, owó dẹ̀ máa wà account ẹ̀. Ó máa gba wardrobe allowance, paper allowance, sleeping allowance, gbogbo ẹ̀ ló máa gbà. Owó afẹ́fẹ́ gan wọ́n ń gbà á bẹ́ẹ̀. Air allowance wọ́n ń gbà á. Wọ́n á kàn déédéé wo allowance wọ́n pé ní káwọn work fara wọn, á work ẹ̀ fúnra wọn bẹ̀ ní house. Ẹ lọ wá àwọn, ẹ lọ wo bó ṣe ń gbowó. Ngbà ok, èmi àmà gba 70 million, 80 million lóṣù, 100 million lóṣù, láì gbé láì sọ. Wọ́n kàn máa mu tíì, wọ́n dẹ̀ máa sùn lọ lórí àga níbi tó bá wà. Wọ́n dẹ̀ máa sùn. Ṣáà lọ sùn lọ́fíìsì ní tiẹ̀, ṣáà lọ sùn níbi tó bá ti ń ṣe meeting. Wàá gbà làwọn àṣẹ mọ̀ wọ̀rí, wàá wà account ẹ̀. Wọ́n á kó tó délé, wọ́n ti ru owó ẹ̀ s'account ẹ̀. Ìgbà ni sáwọn ẹ̀ ló fẹ́ sọ̀rọ̀, sáwọn ẹ̀ ló fẹ́ sọ̀rọ̀. Àbí àwọn platform náà láti lè sọ̀rọ̀, láti lè bá àwọn èèyàn náà sọ̀rọ̀ pé this is what is going on. Tá a bá tún gbàdàgì, tá a bá ti lè gba UK tó colonize wa gan, àfi UK ṣe. France ní bàbá forílé, olódòdẹ. France lórí forílé, kò ní bò mí forílé mọ́. France lọ́rọ̀ ẹ̀ gbà ló forílé, táwọn èèyàn ń sá fún, tí gbogbo àwọn country ń sá fún. Kẹ́ ẹ lè mọ̀ pé àti ti wọ tẹ́kọ̀, àti ti wọ̀ báyìí. Ń bò bá di January, Ọlọ́run ló kúrò. Gbogbo ara máa rí gbogbo tó kú wà nílẹ̀, gbogbo ara máa kú fojú ara wa rí. Wọ́n ní láti sọ fún wa mọ́. But information la fún yín yìí. Wọ́n tó bá ti mọ̀ pé o mọ bó ṣe lè withdraw owó ẹ̀ kó ní báǹkì tó wà, withdraw owó ẹ̀, send kó gbé lọ sí, àbí kó bá lè gbé pamọ́ gan. Tó bá lè gbé kó ní báǹkì, gbé pamọ́. Tó bá gbé, kò sí tó fẹ́ gbé lọ, kó ra máa ná nǹkan díẹ̀ díẹ̀, torí àwọn aláàbẹ̀ ìbá tó bá dé pẹ̀lú sófẹ̀, wọ́n sì máa yọ owó, wọ́n máa ná, wọ́n máa yọ àkéètì ni.
Bàbá.
Ẹ kalẹ́ o.
Ẹ yẹsẹ, ẹ máa sọ̀rọ̀ sí bàbá. Ṣe rí bàbá wa tó sọ̀rọ̀ sẹ tó sọ̀rọ̀ yẹn, àgbáyé àní wá yín kù. Ẹ ní ṣiṣẹ́ fórí olórí, èmi náà ní ṣiṣẹ́ fórí olórí.
Àṣẹ o.
Gbogbo wa táwọn wá ìlọsíwájú ìlú wa, ní ṣiṣẹ́ fórí olórí o.
Àṣẹ o.
Orí olórí ò mọ̀ ní jẹ́ṣẹ́ ọwọ́ wa gẹ́gẹ́ bí ìjọba France ṣe fẹ́ máa jẹ́ṣẹ́ ọwọ́ wa báyìí o. Ṣe rí pé àdúrà yẹn kọ́ lọ́n tó gbà nínú ìsìn? Orí olórí ò ní jẹ́ṣẹ́ ọwọ́ wa bí ti France kọ́ o. Hello, bí ti France kọ́ orí.
Hello, ẹ kalẹ́. Ẹ kalẹ́ o.
Ẹ̀ka. Ẹ̀ka.
Ẹni sùúrù ìṣẹ́jú kan. Orí olórí ò ní jẹ́ṣẹ́ ọwọ́ wa bí ti France kọ́ o. Ṣé mọ̀ pé bàbá wa ní kẹ́ lọ withdraw owó yín, kẹ́ gbé sínú ilé, kẹ́ kó sínú ṣakaṣaka, kẹ́ gbé sínú ilé. Bẹ́ẹ̀ bá tún withdraw owó, ṣe tún gbọ́ níbi tí Bọ́lá fún yín ní ọ̀fun dé ní Nàìjíríà, Bọ́lá ní bó bá ti withdraw owó, bó bá withdraw 1,000, ó léye tó gbúdọ̀ wọnú account òun. Bó bá withdraw 3 million, ó léye tó máa wọnú account òun. Bó bá ẹyẹ tó bá ti withdraw, percentage ni yóò máa wọnú account òun directly. Ó better, èmi máa rọ̀ ẹ́, mo máa bẹ̀ fẹ̀kan lọ withdraw ẹ̀ kan já tó fẹ́ jálẹ̀ kan, torí pé tó bá ti withdraw ẹ̀ tó wọ̀ tán nínú account yẹn, oṣooṣù ni ó mọ jáwó, either you like it or not. Bó o bá withdraw owó níbi tí Bọ́lá ní wá lára dé, kò sọ wípé àwa tá a ṣiṣẹ́ á máa gbowó o. Kò sọ wípé ìyá aláta yóò máa gbowó o. Kò sọ wípé ẹni tó ń ṣe business tí business rẹ̀ ò pọ̀ yóò máa gbowó. Kò sọ bẹ́ẹ̀ o. Nílùú táwa wà, bí o bá ń ṣiṣẹ́, tíṣẹ́ rẹ̀ ò bá tó iye ìwọ̀n kan, ó léye tí ìjọba ó mọ fi support rẹ o. Ah, gbogbo ìṣẹ̀dá tẹ́ ẹ̀ ń support ìjọba Tinubu, tẹ́ ẹ̀ dẹ̀ wà nílùú òyìnbó, tẹ́ ẹ rí ìtọ́jú, tẹ́ ẹ̀ dẹ̀ ń jèrè ìtọ́jú nílùú òyìnbó tẹ́ ẹ wà, bí alálẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ ò ní jẹ́ kó dáa fún yín tọmọtọmọ.
Àṣẹ.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ ẹ ń jèrè ìlú òyìnbó, tẹ́ ẹ mọ̀ pé tẹ́ ìyàwó yín ò ṣiṣẹ́ tó pọ̀, 3 hours, 4 hours níyàwó yín ṣe bíi tèmi báyìí, tíjọba tún support wa, tíjọba ò jẹ́ ká rágó, tíjọba kò jẹ́ ká ráhùn, tẹ́ ẹ dẹ̀ rí support ìjọba Tinubu, tẹ́ ẹ sọ pé bàbá àwọn tó bá tí ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ jẹ́ ká máa fún wọn lọ́wọ́, bó jẹ́ 10,000 láàmà credit ẹ, kó jẹ́ 10,000 péré, 10,000 bíi £2 àbí £3 ni, kó jẹ́ pé 10,000 ní ká máa credit ẹ̀ sínú account àwọn èèyàn tá a bá rí i pé bóyá 5 million péré ló wà nínú account wọn, bóyá 10 million péré ló wà nínú account wọn, ká máa credit 10 10 10,000 fún kálukú wa ní Nàìjíríà. Ìjọba Tinubu ò sọ̀rọ̀ rí kó mú ìrọ̀rùn wá fún wa rí, tó jẹ́ pé ìnilára lójoojúmọ́, ìnilára lójoojúmọ́. Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ̀ ń support ìjọba Tinubu, bí alálẹ́ bá ní kó dáa fún yín, Aláàárọ̀ ní kó dáa fún yín.
Madam, kò nídìí pé náà kò nídìí pé.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ta kọ́rọ́ wọnú àdó, orí àwọn ọmọ yín máa gbàbọ̀dé ní.
Àṣẹ.
Níbikíbi táwọn ọmọ yín bá wà, ara ọmọ ni àwọn ọmọ yín ni.
Àṣẹ.
Àwọn ọmọ yín ò ní nẹ́sẹ̀mẹ́.
Àṣẹ.
Ah, ẹnu mi ẹnu àṣẹ, ẹnu mi ẹnu àṣẹ. Ohun tẹ̀mí èwe ayé bá wí lẹ́ni, ẹ̀yìn ẹ̀gbọ̀rún ẹgbàá lẹ́nu mi.
Àṣẹ. Bó ṣe máa rí nìyẹn.
Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá, mo tún sọ lẹ́ẹ̀kan sí. Ah, ẹ̀yin ìṣẹ̀dá lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ gbọ́ mi Tẹ́ ẹ ń jèrè lóyìnbó, tẹ́ ẹ sọ pé àfi kí Bọ́lá máa fara ni wá, ibikíbi táwọn ọmọ yín bá wà, kí ara bẹ̀rẹ̀ sí ní àwọn ọmọ yín.
Tẹ bá ń gbàbọ̀dè tẹ́lẹ̀ gbogbo bí nǹkan ṣe tẹ̀lé ń gbàbọ̀dè, bó ṣe máa rí fún yín nìyẹn. Àṣẹ Èdùmàrè.
Ìlú òyìnbó ni wọ́n wà ní kára máa ní wọ́n.
Àṣẹ Èdùmàrè.
Níbikíbi táwọn ọmọ yín bá wà, kára máa ní wọ́n.
Àṣẹ Èdùmàrè.
Ibikíbi táwọn ọmọ yín bá wà, kára máa ní wọ́n.
Àṣẹ Èdùmàrè.
Àwọn ọmọ yín ò ní nísinmi.
Àṣẹ Ifá.
Ẹ̀yin náà ò ní nísinmi.
Àṣẹ wá.
Àwọn ọmọ yín ò ní nísinmi.
Àṣẹ Ifá.
Ẹ̀yin náà ò ní nísinmi.
Àṣẹ Elédùmarè.
Ilé yín ò ní sinmi.
Àṣẹ.
Ilé yín ò ní gbádùn.
Àṣẹ.
Àwọn ilé yín ò ní gbádùn.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ̀ ń support ìjọba Tinubu, ẹ̀ ní nísinmi.
Àṣẹ.
Ara máa ní yín kú ni.
Àṣẹ.
Àwọn ẹgbẹ́ ọdúnmọ̀lẹ́ máa fara ní yín ni.
Àṣẹ.
Àwọn tó ní láyé máa fara ní yín ni.
Àṣẹ.
Gbogbo tí mo wí lè yẹ̀yẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ lẹ́nu mi.
Àárọ̀ àárọ̀ mọ́.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní òun kó fẹ̀mí ẹ̀ kó fi sá, kó fọmọ ẹ̀ kó fi sá.
Àárọ̀ àárọ̀ mọ́. Àṣẹ. Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà.
Àṣẹ.
Gbọ́, títọ́ bá balẹ̀ kì í dẹnu mọ́. Ó dàṣẹ, ó dé ègún sínú ayé gbogbo yín pápátá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àṣẹ.
Gbọ́ àbàlá èṣù.
Àṣẹ. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Hello, hello, Queen. Ẹ kalẹ́.
Ẹ sà.
Ẹ má bínú. Ẹ jèbùrẹ́ o. Èpè yìí pọ̀ o. Ẹ ẹ ẹ you know, ẹ kò nídìí èpè. Ṣé o
Ẹni tó bá ti ẹni tó bá wù èpè àgbèpè.
ọ̀rọ̀ lú everybody ń sọ kò yé yín sí.
Tó o bá hùwà èpè
Ẹni tó bá ti wù èpè àgbèpè.
And gbogbo ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹni sùúrù.
má worry Nẹ́jì.
Nigeria doesn't belong to one person.
Tó o bá Ẹ ní sùúrù. Nẹ́jì tẹ́ ẹ bá ti tẹ́ ẹ bá ti hùwà èpè ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ká wà civilized. We are not in the stone age tó jẹ́ pé gbogbo wa à á sùn á kọrí síbi kan náà.
Èpè èpè òmúyàn tó o bá hùwà èpè
Ṣe understand?
Téèyàn bá ti wùwà èpè kò ní ìjà.
Nǹkan tó dáa fún ẹni sùúrù.
Tó ti gbọ́.
Ibi tó ní kálukú nǹkan ibi tó bá.
Nẹ́jì, ní sùúrù Ní sùúrù, má pàrọwà.
Ó sà, mi ò kí ń dédé ṣépè o. Ẹ máa ní pé mò ń sọ̀rọ̀ lọ́sìn.
Má má pàrọwà mí báyìí. Má pàrọwà mí.
Ègún tèmi ló kù mí o. Gbogbo ẹni mo ti sọ, gbogbo ẹnikẹ́ni tó bá ní òun yí ọ̀rọ̀ mi padà, kó fẹ̀mí ọmọ ẹ̀ kó fi sán. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
Àṣẹ.
Mi kì í dédé sọ̀rọ̀ o.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ o.
Mi kì í dédé sùúrù, mi kì í dédé sọ̀rọ̀, mi kì í dédé gégùn o.
Àṣẹ wa.
Bẹ́ẹ̀ mi kì í dédé tẹ́ bá rí fáyà burúkú ni mo, mi kì í dédé gégùn o. Gbogbo tí mo wí lónìí sẹ́, ẹnikẹ́ni tó bá lóun fẹ́ yí padà, kó fèmí ọmọ ẹ̀ kó fi tán ni mo sọ.
Àrọ̀ máa rọ̀ mọ́. Àṣẹ.
Àṣẹ, àṣẹ. Ẹ Nẹ́jì Nẹ́jì ẹ jẹ́ sọ̀rọ̀ yìí, ẹ má pàrọwà ṣẹ́ ti gbọ́.
Ó dẹ̀ ti máa rí nìyẹn. Ọ̀rọ̀ tí rọ̀ mọ́.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká, ẹ jọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká wà civil, ẹ understand? Tẹ́ ẹ bá fẹ́ kémi sọ̀rọ̀, èmi á drop, kò le rárá, ṣe understand?
Ọ̀rọ̀ ẹ ẹ ẹ má ọ̀rọ̀ tí ní kẹ́ sọ sẹ́.
Ẹ oníkálukú ló ní
Ẹ sọ̀rọ̀ tó ń bá sọ̀rọ̀ tó ń bá yẹn sọ yìí tí tó bẹ̀yìn wí ni nígbà tọ́rọ̀ Yorùbá yín wí.
Ọ̀rọ̀ civil kọ́ leléyìí. Ẹ kí lẹ̀yin fẹ́ kí ni nǹkan tẹ́yin fẹ́ sọ?
No, oníkálukú ló lópinion tiẹ̀, ṣe understand?
Ẹ yẹ sọ̀rọ̀ ti yí tó ti yé yín.
No, madam sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ọ̀rọ̀ ìlú ni gbogbo wa ń sọ, and Nigeria belongs to everybody.
Ẹ lẹ ọ̀rọ̀ yìí ní kẹ́ sọ, ẹ má pàrọwà
Ẹ, ọ̀rọ̀ tó sọ ọ̀bẹ anybody wí.
Ẹ òun náà mò ń sọ, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà.
Ẹni tó bá ẹni tó bá wèpè ló máa gbèpè.
Ah, àbẹ̀wò ni tá à ń ṣe kíní tá à ń gbàgbọ́ gbàgbọ́
Ẹni tó bá ti wèpè ló máa gbèpè. Kò bá ọ̀rọ̀ tó sọ yẹ kó bá yín wí náà.
Orí olórí lè orí olórí ẹni tó bá wùwé pè ní ẹni tó bá wùwé pè lè ajá náà.
He's talking to generally ló sọ̀rọ̀ generally. Ẹhẹ́n, bá ti wèpè, èpè á jà.
Ẹ so kí ni kí là ń bá kiri?
That's it. That's it. Ẹni tó bá dẹ̀ fẹ́ gbè wá kó gbè.
Ó yá, ó yá, à ń gbọ́, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
You understand?
Ó yá.
So now Queen sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé irú àwọn ní Britain táwọn wà, tó jẹ́ pé iṣẹ́ 3 hours, iṣẹ́ kínní làwọn ń ṣe, ìjọba ń help àwọn. One thing that we need to understand ni pé people like us, irú àwa yìí là ń san owó tó fi ń help àyín ẹ̀, kò yẹ yín sí. £700 lèmi ń san ló ń yọ lọ́wọ́ nírú owó mi every month nílùú yìí.
Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń sọ, ẹ gbàgbé yẹn, ẹ pàrọwà ní.
Gbogbo everybody ló ń san.
No, that is what we are saying.
Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń sọ, gbogbo wa la jọ ń sọ.
Ṣe
That is what we saying about tax.
Ó ti yé.
Àwa náà jọ ń sọ ní náà, ẹ̀yin mọ ẹgbẹ́ mi sọ ni.
So you can't just imagine pé èèyàn ò ní sọ nǹkan kan.
Ẹ̀yin sọ £700, ẹ̀yin mọ ẹgbẹ́ mi sọ ni.
Ẹ so ẹ lè sọ pé kéèyàn pé
Ẹ ẹ mọye tí gbogbo wa ń sọ ni àbí ṣé ẹ̀yin
Ṣé pounds náà ná Nàìjíríà ni?
Advocacy, the way you are talking now is
nìkan lẹ wà ní UK ni?
Náà ná Nàìjíríà ni.
not
Àwa náà wà UK náà.
Ẹ understand? Kò ní dá fún yín queen, kí ló ń wá yín gan?
Ẹ mọye tí ìjọba yọ ẹ mọye tí ìjọba yọ lákàntì
Go and sit down.
Iṣẹ́ tó ń ṣe láti òní lọ́ máa bẹ̀rẹ̀ sí ìṣẹ́ lọ́wọ́ ni.
O ní ṣe ò ní jèrè.
Iṣẹ́ tó ń ṣe láti òní lọ́ máa
Gbogbo eléyìí tó ṣẹ́ yẹn, gbogbo eléyìí tó ṣẹ́, ó padà sórí ẹ̀, ó padà sórí àwọn ọmọ ẹ̀, ó padà sórí ẹbí ẹ̀.
Tó bá ń tó bá ẹ dúró ná, Queen.
Àṣẹ àbàwọ̀ èṣù.
Queen.
Wèrè ní ẹ, wèrè ní ẹ, wèrè ní ẹ.
Queen.
Nẹ́jì, mo ti mọ̀ ní pé Nẹ́jì yẹn ò tiẹ̀ gbádùn, ò gbádùn.
Bá tẹ̀ ń sọ seven hundred pound, tí wọ́n nìkan ló ń sọ seven hundred pound ní UK?
Ṣé ìwọ nìkan ló san tax ni?
Tí wọ́n nìkan ló ń sọ seven hundred pound UK, táwọn mi yóò sanwó.
Ẹ ẹ èló ló ń sọ gan?
A ní kò ní a ní kò bó ṣe Kí ló máa ń ṣe ìpípì gan?
Àbí wèrè ní ẹ? Gbogbo àlà ń sanwó náà.
Kí ló máa ń ṣe ìpípì gan?
Kò ní dáa fún ẹ.
Kí ló máa ń ṣe yín?
Wọ́n sọ wọ́n a ní kó má pàrọwà.
Tí wọ́n nìkan ló wà wọ́n nìkan ló wà lábúròdù ni.
Ó tún yọ́bọ́rọ́, ó tún yọ́bọ́rọ́, ó tún pàrọwà.
Ọmọ iṣẹ́ tí mo ṣe ọwọ́ ní
Tí wọ́n nìkan ló wà lábúròdù ni.
Wèrè.
Àrá ló máa sọ.
Are you the only one abroad? Tí wọ́n nìkan ló wà lábúròdù ni.
Ṣùgbádùn ṣá.
Ọmọ yẹn tí mo sọ ní tax.
Gbogbo aláǹsọ tax náà. Gbogbo àtàǹsọ̀ ìlànà tax.
Ó máa jẹ kọ́rọ̀ lórí gbogbo ọmọ tó bí táyé.
Là ń san NI, là ń san tax.
Iye tí mò ń sọ gan tó ń bá ṣùpọ̀ ó ju tí ń lọ náà nẹ́ẹ̀dì ó tì
What are you talking about?
Ọmọ yẹn tí mo sọ ọmọ yẹn ọmọ yẹn ọmọ yẹn tax
not only you dey pay tax now, wetin you dey talk?
Adẹni tó fi ń ṣe nílùú yìí.
Program tí mo ṣe lásán ó tún sọ tax lórí ẹ̀.
Adẹni tó fi ń ṣe. What are you talking about? Irú àwọn báyìí gangan kó máa wá sórí platform lórí wọn sense.
Ọmọ yẹn tíjọba já lórí èmi nìkan ni.
These people are senseless.
Ọmọ yẹn tax tí mo san ni.
Kò yẹ káwọn báyìí máa wá sórí platform gan, they are senseless.
Tí bá túwọ̀ tax tẹ̀mí nìkan sọ lórí mọ́tò, mo san tax lórí ilé, mo san tax, ọmọ yẹn tax
Ó dẹ̀ ní ó dẹ̀ ní ìwọ ló ń sanwó owó wo lẹ́ ń san? Tí wọ́n nìkan ló ń ṣiṣẹ́ ni? Wọ́n nìkan ló ń ṣiṣẹ́ tán yọ owó lórí owó ẹ̀ ni?
Go and sit down.
Tax now.
Téèyàn lẹ́yìn ẹ̀yin ignorant bunch of
Ìwọ ni wọ́n ṣe ignorant báyìí.
Òpònú ní ẹ.
Go and sit down.
Nẹ́jì, ọ̀dẹ̀ ní ẹ.
Bunch of
Nẹ́jì.
Inú ẹ̀ ti jàn.
Nẹ́jì, ó gbọ́n.
Ó lọ́pọlọ kankan bó ṣe wọ́n ò lọ́pọlọ kankan lórí.
Ó lọ́pọlọ rárá, Nẹ́jì, ò lọ́pọlọ.
Orí ẹ̀ ti jàn.
Ó tiẹ̀ lọ́pọlọ rárá.
Ó ní sense, you are senseless.
Mo dẹ̀ rò pé èèyàn gidi ní ẹ.
Àwọn olùwàrùn kan wá bá mi ó ṣe.
Mo rò pé ọ̀rọ̀ gidi ló máa tiẹ̀ sọ ni.
Sọ́dọ̀ ẹ̀ á padà sọ́dọ̀ yín ni.
Mo dẹ̀ ń sọ fún ẹgbẹ́ dákẹ́ gbẹnu
Orí tàwa yìí orí
Tax fún ìjọba nìkan ló kù.
gbẹnu dákẹ́.
Orí tàwa yóò gbé pé.
Lórí mi ni.
Mo rò pé ọ̀rọ̀ gidi ló fẹ́ sọ lẹ́nu ṣá.
Èmi ò tẹ́ wọn pé kò lọ́pọlọ.
Mo dẹ̀ ń sọ fún ẹ pé má pàrọwà, sọ̀rọ̀ tiẹ̀, sọ̀rọ̀ tiẹ̀.
Ẹni tí ò lọ́pọlọ.
These are group of people tó máa ń jẹ́ kó bú Yorùbá pé Yorùbá ò lọ́pọlọ.
Ó pàrọwà.
Ah, nídìí kó má pàrọ̀ kó má pàrọ̀ àbá, kó get out, kó get out.
Tó yẹ tax tó ń san.
Kó get out, kó get out.
Wèrè ní ẹ, wèrè ní ẹ, ò gbádùn rárá.
Má pàrọ̀ àbá, ah, nídìí Orí ẹ̀ ti gbálẹ̀.
Ọ̀rọ̀ tiẹ̀ ni kò sọ.
Màá lọ pọ́lísì ti jáde
Ọ̀rọ̀ Tinubu tó máa sọ̀rọ̀ Tinubu ìgbà sọ̀rọ̀ Tinubu fún wa ṣó ti yẹ?
Lẹ́yìn tax tó ń san. Ò ní jèrè.
Wèrè.
Owó adébẹ̀ wá sọ pé ẹ mo sọ pé mo ń ṣiṣẹ́ 3 hours.
Wèrè.
Mo ní ẹni tó ń ṣiṣẹ́ 3 hours, 2 hours nílùú, ìjọba ń support ẹ̀. Yes, ṣé mo parọ́ ni?
Kò sí rọ́ńbẹ̀ náà.
Iṣẹ́ tí mò ń ṣe nílùú ìjọba
Owó kó tó máa yọ tax gan, kó tó máa yọ tax ní owó ẹ̀ nílùú yìí, tó dáwọn náà ti àti gbé ìlú yìí náà, ó ti tọ́jọ́ mẹ́ta, wọ́n á ti wo owó ẹ̀.
Wèrè ni.
Wọ́n á ti wo owó ẹ̀.
Ẹ má dà lóhùn, ó ń pàrọwà ní
Tó bá ti gbó òtítọ́ tá tó bá gbé òtítọ́ tax láti máa yọ tax, wọn ní yọ.
Bọ́tà bá ti pọ̀ tí ń gba owó kan gbẹ̀yìn náà fẹ́ yọ tax yẹ.
Program tí mo ṣe lásán, wọ́n ń já tax lórí mi.
Bá ti pọ̀ tí meet up pẹ̀lú owó tó kó máa gbà, bá ṣe máa fẹ́ yọ tax.
Ilé wọ́n já tax lórí mi.
Ṣẹ́rí
Ìyẹn pé kó máa yọ owó ẹ̀ láì tí tó time.
Mi ìsan council tax.
Ó ká mi lára tẹ̀sí
Ẹ jẹ́ ṣẹ́rí ṣẹ́rí ìkọ́
Tó bá dẹ̀ ti ṣiṣẹ́ ní
Ó ká mi lára
ẹ̀kọ́ Babaládé.
wọ́n á tún fi kíní Wọ́n á tún fẹ́ padà.
Babaládé.
Tax tó fi ń bọ̀ ẹ́.
Orí àwọn èèyàn ti dàrú.
Queen, ẹ jẹ́ sáré sọ̀kan.
Iṣẹ́ òkú ẹ̀ ń jẹ wọ́n Gbogbo iṣẹ́ tó lè kó
Orí ẹ̀ ti dàrú.
Ẹ jẹ́
bá ṣe láyé ayé o.
Ó ń ká mi lára pé ẹ ti drop ẹ̀. Kò yẹ kẹ́ ẹ drop máa yẹn.
Mo sọ fún ẹ.
Òun ló lọ fún ara rẹ̀, òun ló lọ, òun ló lọ fún ara rẹ̀, òun ló drop No, but tó drop
Ó dà pé ló drop ara rẹ̀, kò sẹ́ni tó drop.
Máa yẹn ó ó jẹ́
Iṣẹ́ tó
Òun ló drop, òun ló drop rẹ̀.
Orí ẹ̀ ò pé.
Ó stupid.
Ẹ ní sùúrù, òun ló òun ló drop rẹ̀.
Tẹ bá wo Tẹ bá wo irú àwọn yẹn, ending wọn kì í da because
Ẹ jẹ́ ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ ẹ ní sùúrù.
Ẹ máa
tẹ bá ti rí bó tẹ bá ti gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, àwọn tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ní ìmọ̀lára, ìmọ̀tara ẹni nìkan ló disturb ẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní Prince, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ètò bá fẹ́ ìpè máa ran jáde ni.
Prince, ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Queen, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan. Ṣẹ́rí ẹ̀yin tí ẹ ó jẹ́ kẹ́ ti mọ ìkànnì yìí, ṣó ti yé yí? Ẹ̀yin tẹ́ bá ń wá, tẹ́ bá ń sọ yìí pé kọ́ rọ̀rọ̀ máa ṣe ìpè ẹ̀, ó jẹ́ wípé bóyá ó jẹ́ kó fura sí yí, ṣó ti yé? Tó o bá wùwẹ̀ èpè, èpè ò lè mú ẹ.
Èpè ò ní jà ẹ̀ náà.
Ọmọ Yorùbá ní gbogbo wa, ṣó ti yé? Tó o bá ṣe nǹkan aburú, èpè ò lè mú ẹ. Tí ẹ̀rí bá dẹ́ ẹ lójú, èpè lè mú ẹ, ṣó ti yé? Tó bá yẹ pé lóòtítọ́ ní gbogbo nǹkan tó ń sọ, tó ń mú nǹkan mọ́ nǹkan, èpè lè mú ẹ. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí ni pé
Tó wá sọ̀rọ̀ tó wá ń ṣàlẹ́yìn ẹ àwa là ń sanwó iṣẹ́ tó ń ṣe. Àwa là ń
ẹ fi bọ̀bọ́ yẹn
Ṣé wọ́n
sanwó iṣẹ́
lẹ̀.
nìkan ló ń sọ? Ṣé wọ́n nìkan ló ń ṣiṣẹ́ ni?
Ẹ̀yàn ẹ
Orí ẹ̀
Mo mọ iṣẹ́ tí
ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí
ò pé.
Tó mọ ibi tí mo mọ iṣẹ́ tí mo ṣe.
ìdí tí kinní
Orí ẹ̀ ti dàrú.
Queen, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan. Ṣẹ́rí ìlú yìí, ṣẹ́rí nǹkan tó ń dùn àwa gangan ni wípé èèyàn tó bá máa dáṣọ fún yàn, tọrùn ẹ̀ là ń wò. Tí o bá pèrè ní ìjọba, o fẹ́ fi àwọn èèyàn, o fẹ́ sọ yí pé ní pé ìnákùná tí a ná, bí Tinubu ṣe wọlé, ó sọ pé ìnákùná tí gbogbo wa ná ó ti pọ̀ jù, ó lóun fẹ́ reduce ìnákùná tá a ná. Ẹ wá bí òun gangan gangan fún ara ẹ̀, òun gangan ti dílé ẹ̀, tìyàwó ẹ̀, pẹ̀lú àwọn ọmọ tó bí. Ìjẹ́ ṣé òun gangan gangan pẹ̀lú àwọn executive members tó kójọ àti minister ẹ̀, ìjẹ́ ṣé wọ́n nànàkùnà àbí wọ́n nànàkùnà? Ó wá mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ àwọn aráàlú. Ó ń sọ yí pé òun tọ́jú owó, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ wọ́n ń jayé fàmílétè ń tutọ́. Gbogbo wọn bó ṣe ń jayé nìyẹn. Ṣe yìí ilé ṣe yìí, ó wà níbí ìbàyí ní South West London níbí ìbàyí tó yẹ pé almost èló ló ra ilé yẹn náà? Mo tẹ̀rọ bí i £10 million, £10 million ní ilé yẹn. Ó ti pa báyìí ni, kò gbé bẹ́ẹ̀. Council tax bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ń lọ lórí ilé yẹn, ṣó ti yé yín? Kò gbé bẹ́ẹ̀, ilé yẹn dẹ̀ ń lọ bẹ́ẹ̀ yẹ. Ẹ jọ̀wọ́, iṣẹ́ wo ni Ṣèyí ń ṣe? Iṣẹ́ wo ni Ṣèyí ń ṣe? Iṣẹ́ wo ni ọmọ ẹ kí ló ń porúkọ ẹ, Fọláṣadé? Iṣẹ́ wo ni gbogbo wọn ń ṣe? Wọ́n ń jẹ lórí pé torí pé bàbá wọn jẹ́ èmi ló kàn Jagaban, even though kí bàbá wọn tó jẹ president, bọ́n ṣe ń jẹ ayé fàmílétè tutọ́ nìyẹn. Ìwọ wá ń dá àwọn ọmọ Nàìjíríà, òun dá wọn lẹ́kun, òun sọ pé káwọn máa jẹ̀yà lọ, kò sí nǹkan tó kàn ẹ́, ṣó ti yé? Àwọn nǹkan tí ò dá tó kù díẹ̀ káàtó nìyẹn. Tó wá pé bàbá yìí bóun náà ṣe wọlé, tó ń sọ pé ṣebí ìgbà tó fẹ́ wọlé, ìyàwó ẹ̀ ń sọ yìí pé àwọn tí lówó àwọn tẹ́lẹ̀, àwọn onídòwò Nàìjíríà ni. Tó wá pé bẹ́ẹ̀ ní pé àwọn tí lówó wọn tẹ́lẹ̀, kò bá tiẹ̀ fara ẹ̀ wọ́n pé òkè àti bàbá Ṣèyí bó tiẹ̀ ṣe wọlé, wọ́n mà ní kò tiẹ̀ gba salary, kò tiẹ̀ gba salary rárá. Ẹ̀ẹ́ kò máa ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà rí. Ṣó ti yé yìí? Ó ń gba salary, kódà gan ó fi kún, ṣó ti yé yìí? So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ ó wá fìyà jà àwọn mẹ̀kúnnù. Àwọn nǹkan tó tẹ̀ wá jẹ́ pé last lifeline àwọn mẹ̀kúnnù tó wá tẹ̀ wá jẹ́ tax, ó wá ń gbà lọ́wọ́ wa.
DJ, ẹni sùúrù. DJ, ẹni sùúrù. DJ, ẹni sùúrù. Hello, DJ, ẹni sùúrù, kò tí ẹni sùúrù. Ìwọ ìṣẹ̀dá tó wà ní abẹ́ comment yẹn, tó comment, mo mọ̀ pé wà lókè o, tó comment wípé iṣẹ́ wo ni bàbá DJ ń ṣe, ibikíbi ajé ògúngún ló sọ, ibikíbi tó bá wà, kó gbóhùn mi ṣàṣẹ lónìí. Ibikíbi tí ìwọ ìṣẹ̀dá yìí wà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, ibikíbi tó lè wù pé o wà lábẹ́, tó bá yẹ pé lóbi omi ló wà ní lórí ilẹ̀ ló wà, níbikíbi tó bá wà, ajé ògúngún ní sọ, ò ní fi ṣe ohun rere mọ́ láyé.
Àṣẹ.
Àṣẹ.
Níbikíbi, nǹkan gbogbo rere tó ń fi ajé ṣe láyé ò tún rí ṣe mọ́.
Àṣẹ.
Ajé ògúngún ní sọ kó kúrò nílé ẹ, kó má fi ilé ẹ ṣe bùgbé mọ́ látòní lọ. Gbogbo iṣẹ́ tó ń ṣe láti òní lọ, kó dìbàjẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Ó máa di tálíkà gbẹ̀yìn, ó máa di tálíkà gbẹ̀yìn ni.
Gbogbo iṣẹ́ tó fi ọwọ́ ọ̀tún ẹ kó jọ, Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, láti òní lọ, ó di àṣẹ, ó di ègún, kó bẹ̀rẹ̀ sí di òfin, kó máa fi yí dànù.
Wàá tọrọ jẹ́ gbẹ̀yìn. Àṣẹ.
Kó máa
Wàá tọrọ jẹ́ gbẹ̀yìn, wàá tọrọ jẹ́ gbẹ̀yìn ni.
Àṣẹ.
Gbogbo iṣẹ́ tó fi ọwọ́ ọ̀tún ẹ̀ kó jọ, kó máa fi tòsí ẹ̀ kó máa fi Pọ́ ó ti rí bẹ́ẹ̀, kò yí padà.
Ó dìde ó dẹ̀dẹ̀ yàn sí ọ láàánú.
Àṣẹ, àṣẹ. Èmi ò tẹ wá wo comment ẹ, mo tẹ wá rí, ah, olórí burúkú ni wọn. Bó ṣe máa fọwọ́ wọn ríra wọn gbọ́mọ wọn sí nìyẹn, torí pé òótọ́ ọ̀rọ̀ ó korò lára gbogbo wọn. Ṣó ti yé yí? Gbogbo ìtẹ̀dẹ̀ wá ń support government yìí gangan gan fún ara yìí. Kí lẹ ti rí jẹ lára ìjọba yìí? A ti pè yí wá sókè.
Ebi na ebi nà Ebi náà ni wọ́n.
Ẹ ṣàlàyé kí ni Tinubu ti ṣe fún yín.
Elébi náà ni wọ́n.
Ẹ lè sọ jáde náà.
Elébi ni wọ́n. Wọn ò ní nǹkan kan jẹ, elébi náà ni wọ́n.
Ẹ ẹ ẹ ṣàlàyé kí lẹ ti jẹ ní ara Tinubu. Ẹ lè ṣàlàyé.
Ebi nà Àwọn elébi.
Àmọ́ torí pé ẹ kàn fẹ́ rí ọ̀rọ̀ sọ, ẹ kinní kan, ẹ president yìí, àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo ebi láti 1980s. Ṣé nígbà tí Nàìjíríà bá pariwo ebi láti 1980s, ṣé wọ́n ti pariwo ebi láti 90 lọ́ parí ebi tèmi?
Kò dẹ́ kébi kúrò lẹ́ẹ̀mọ́. Kò dẹ́ kó kúrò lẹ́ẹ̀mọ́.
Ẹ̀yin wèrè tẹ́ ti ya wèrè yìí, gbogbo yìí, ẹ ti ẹ orí yìí ti dàrú gbogbo yìí. Ẹ kí ni Tinubu gangan ṣe? Tinubu, ẹ tiẹ̀ bóyá pé rẹ̀ ní Jagaban, kí ló ti ṣe fẹ́ ìmẹ̀kúnnù? Ẹ lè sọ̀rọ̀ fún wa. Èébú lẹ̀ ń bú, ẹ wá máa dókè, ẹ máa pàrọwà. Ẹ èpè tẹ́ ti ń ṣe yìí, èpè yẹn tiẹ̀ ti ń pọ̀ ju, ẹ rọra máa ṣe èpè.
Ó ń ṣe ó ń ṣe ó ń ṣe èrè.
Ẹ èpè yóò dá o, orí yìí ti burú, gbogbo yẹrẹ orí yìí ti burú. Ẹ jẹ́ ká bá a sòótọ́ ọ̀rọ̀. Olórí burúkú ni Tinubu tó jọ wà ń bẹ̀ yẹn, gbogbo yìí tẹ́jọ wà ń bẹ̀ yẹn. A ti sọ fún ẹ, sọ nǹkan tí Tinubu ṣe, ẹ sọ nǹkan tí Tinubu ṣe, ẹ lè sọ. Orí ìbẹ̀lẹ̀ dúró sí ẹ, ẹ̀yin wèrè gbogbo yìí. Babaládé lè sọ̀rọ̀ wo Queen.
Now
Ẹ kárígò.
Ṣe rí.
Hello, sir.
Kí n tún rán. Okay, Frederick, go ahead. Let me allow Frederick. I don dey talk. Frederick, go ahead.
No, Babaládé ló fẹ́ sọ̀rọ̀.
Yeah, ẹ ṣé sà o.
Ẹ jẹ́ kí Babaládé sọ̀rọ̀.
Ẹ wo Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà yìí wà, èpè ló yẹ gbogbo àwọn tó ti di ìjọba ìmú láti 1960 tá ti sọ pé a ti gbòmìnira títí da 2025 yìí, tó dẹ̀ jẹ́ pé ó ń worst sí lójoojúmọ́ every years.
Hello sir. Hello sir. Point of correction. Ẹ point of correction. Omi ìnira ni, kì í ṣe òmìnira. Omi ìnira.
Ah, ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé sà. Ṣé rí, àdúrà ò sí nǹkan kan tàdúrà lè ṣe mọ́. Ká nípa àdúrà lè ṣe nǹkan láti gbà tí gbogbo àwọn èèyàn tá ti ń gbàdúrà gba gbogbo ẹ̀ láti gbà tá ti gbà á títí di àsìkò yìí náà, kò sí nǹkan. Tábàtà tí wàá wo àwọn gan tá ti wá rí ní aṣíwájú tó jẹ́ pé wọ́n ń gba àdúrà, wọ́n tún ní àwọn èèyàn gan lára pẹ̀lú, wọ́n tún ní àwọn èèyàn lára pẹ̀lú. So àwọn wo ló wà lára fẹ́ ṣùsì pé kó máa gbàdúrà bí ò bá kì í ṣe pé kọ́ lórí wọn lórí wọn lórí ẹ̀ ló tọ́ sórí wọn, èpè ní. So ẹni tó bá sọ pé wọ́n ṣèpè fún ìjọba Nàìjíríà, wọ́n ṣèpè fún ìjọba Nàìjíríà, àjò gan àti àwọn family ẹ̀, bóyá àwọn náà wà lára àwọn tó jẹ́ pé wọ́n ní Nàìjíríà lára, because gbogbo àwọn èèyàn wa, wọ́n àwọn tó try tán gbìyànjú láti kúrò ní ìlú Nàìjíríà lọ síbi míì. Ẹ jọ, ṣé tí country wa bá dá, ṣé wọ́n á lọ bòmíì ni? Wọn ò ní lọ bòmíì náà. Nàìjíríà náà ni gbogbo wa máa wà. A dẹ̀ ń wò pé kíní máa dá, kíní máa dá láti ìgbà wo? Ẹ mo máa ń sọ, mo sì sọ ọ̀rọ̀ yìí ní lọ́dọ̀ àwọn èèyàn mi lánàá. Mo ní káàtì ẹ̀ ní amọ̀ ń gbà yẹn láwọn tó gba ìjọba tó gba òmìnira tó wá di òmìnira lé.
Gbogbo adẹ̀ tí gbogbo adẹ̀ tí ń darúgbó lọ. Ó sì máa dá máa dá sí ti ń darúgbó lọ.
Bẹ́ẹ̀ ni, wọn ò dẹ̀ tí ì kúrò, the same table tá a ti ń lò láti nineteen sixty yẹn.
Gbogbo á sì ti ń darúgbó lọ. Gbogbo àtàn sọ fún wa ti ń darúgbó lọ.
Gbogbo àwọn yẹn pẹ̀lú bó ṣe dàgbà tó.
Ẹ wọ́n Ẹ àwọn olórí burúkú, wọ́n tún tún wọ́n mọ wọn, wọ́n tún tún wọ́n mọ wọn, wọ́n tún tún wọ́n mọ wọn sí ọmọ ló tún máa jẹ́.
À ń darúgbó. Àbí gbogbo wa bẹ̀ tó wà tá a lálàáfíà.
Ẹ náà.
Ẹ lè imagine àwọn ọmọ ló tún máa jẹ́.
Yóò dá yóò dá gbogbo wa ti ń darúgbó wa ti ń darúgbó lọ.
Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ, bọ́n ṣe ń kúrò, wọ́n tún máa fa àwọn ọmọ wọn, wọ́n tún máa fi síbẹ̀.
À ń darúgbó, kò tún sálàáfíà mọ́.
Ọjọ́ ọ̀la wa fẹ́ bọ̀ gan.
O ò jẹun, o ò jẹun tó dáa.
Wọ́n tún wá fọmọ wọn sí àwọn wèrè yìí ẹ̀dẹ̀ ń praise wọn.
Tí ò bá ti ṣèpè ló jẹ wọ́n. Èpè ní.
Ó ń ṣiṣẹ́. Àwọn wèrè yóò dẹ̀
Kò á jẹun tó dáa. Tára ò bá tún yá, tó bá lọ hospital, oògùn kékeré báyìí, owó tó á gbélé wá
má ṣe o.
Kí ni nǹkan, kí ni nǹkan tó wà ní Nàìjíríà lọ́wọ́ tá a wà tá a lè sọ pé inú wa dùn sí?
di wàhálà.
Kò sí ìmọ̀ nǹkan náà. Ṣé ká sọ̀rọ̀ nípa oúnjẹ ni?
Ó láwọn kan tó lọ ó láwọn kan tó lọ sílé láti ìlú òyìnbó ìtàn lọ sílé, wọ́n sọ fún mi, ó ní ah, wọ́n ní kò sí yàtọ̀ o, wọ́n ló wọ́ọ̀sì o. Ẹ́ lẹ́nu èdè kọ̀ǹplé bí ló ti lọ o lẹ́nu ọjọ́ mẹ́ta ló lọlé o.
Ìyà ń jẹ Nàìjíríà. Ìyà ń jẹ wá.
Ó ní kò sí yàtọ̀, ó ní kò sí nǹkan tó change.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ pé kò sí yàtọ̀?
Ah, kí ló yàtọ̀ ńlé?
Ta ló sọ pé kò sí yàtọ̀?
Ẹni tó lọ ní láti bí Ah, kí ló yàtọ̀?
Ìyàtọ̀ wà. Ìyàtọ̀ wà. Buhari láti ẹ̀rọ pé worst nísìnyí gan ló wá worst. Kì í ṣe pé ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀, ó worst ni.
Ah, ìyà ń jẹ wá Nàìjíríà náà. Ẹni tó bá sọ pé Nàìjíríà bó ṣe mọ́ nínú èpè lórí oúnjẹ náà.
Ìyà yẹn ti pọ̀ jù. Ẹ mọ̀ pé nǹkan tó tẹ̀ tó wá burú bẹ́ẹ̀, o ò tiẹ̀ tún jẹun sùn, o ò ní lè sùn, wàá tún wá máa gbọ́ pé wọ́n ti tún gbé àwọn èèyàn ẹ nísàlẹ̀.
Ẹ́n.
Wọ́n á gbéyàn lókè, wọ́n á gbéyàn sàlẹ̀, ẹ máa wá ransom káàkiri.
Ìfọ̀kànbalẹ̀ ò tún sí. Ẹ̀yin dáadáa ẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣèjọba yìí, ẹ̀ ń gbádùn tó wù lẹ́ ń ṣe lọ́fíìsì, ẹ̀ ń gbádùn bẹ́ẹ̀.
Wọ́n gbádùn. Wọ́n gbádùn nǹkan tó wọ́n náà ṣe nǹkan tó wọ́n kò sí gbogbo ìgbádùn.
N tó wù lẹ́ ń ra mọ́tò ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀sẹ̀ ní káwọn aráàlú máa ní sùúrù pẹ̀lú ebi.
Ẹ máa ní sùúrù nínú ebi.
Ẹ imagine eléyìí tó ṣẹlẹ̀ ní Kwara State. Kwara State nísìnyí, wọ́n ní àwọn bandit yẹn, wọ́n sọ pé wọn ò nídìí ransom àwọn èèyàn mọ́, wọ́n need from government because wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni from Kwara State.
Ó dáa tó bá tẹ̀ tí gbà, tó bá tẹ̀ ń gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, ó dáa.
State. Ìjọba Lagos State, ẹ wò wọ́n sọ ẹni landlord landlord over 20 years, wọ́n wá sọ́dọ̀ ẹni tó ń wálé kiri.
Ẹ mọ nǹkan tí wọ́n sọ ni tí gọ́ọ̀mẹ̀ntì yẹn wọ́n ti bọ̀ pé game wọn fi wá play.
Ṣé nílàdẹ nǹkan tó dà ládẹ là ń ṣe yẹn? Ẹni tó ti wà, tó ti kọ́ ilé ara ẹ̀ over 20 years, 25 years,
Ẹ mọ nǹkan tó wá sọ bọ́jẹ̀tì yìí sìn báyìí, wọ́n ti fẹ́ máa fi owó àwọn bandit kúnnú bọ́jẹ̀tì wọn nìyẹn.
Àtìyàwó àtọmọ ẹ ṣé ní èèyàn lè dùn sí yẹn?
Wọ́n ti
Mo ní àwọn èèyàn síbẹ̀ yẹn tó jẹ́ pé ìjọba ti wó ilé wọn, wọ́n ti gbà wọ́n, wọ́n ṣe ń wá ilé, a room, two room, wọ́n ṣe ń wá kiri lẹ́ni tó ti wà, tó ti jẹ́, tó ti nílé ara ẹ̀ over 20, 25 years. Ṣáyé nìyẹn.
Man tó sọ̀rọ̀, bóyá nagi wọn ló ń jẹ́, máa yẹn ò ní jèrè. Iye ọ gọ́ọ̀mẹ̀ntì, ₦10,000 bá wọlé s'account ẹ lórí ọjà tó ta, bówó yẹn ṣe ń land s'account ẹ, ìwọ ló ní o, ìwọ kọ́ ló lówó yẹn, ₦50 ti lọ.
Ó ti lọ.
Customer yẹn, bóyá ẹ bá wá tẹ́ ẹ bá agree on that price tó lóun fẹ́ gbowó òun, àbí anything ṣẹlẹ̀, tẹ́ ẹ fẹ́ breach contract, tó bá máa dá owó padà fún wàá dá the same ₦10,000 fún account ta ní ₦50 yẹn wà. ₦50 àwọn ọmọ ẹ tó ní owó ₦50 tó kọ́kọ́ lọ, tí wọ́n bá tún wá ń dá owó yẹn padà fún wọn, á tún yọ another ₦50.
Èpè ló yẹ wọ́n.
Ẹ ní wá lára ẹni ká má sọ̀rọ̀.
Ẹ̀lú ẹ kálẹ́ o.
Ìnira ń bá everybody.
Ẹ kálẹ́ o.
A máa ra data kan, owó tá a fi ra data kì í ṣe díẹ̀, àtúra data yẹn, àtúní rí data yẹn lò, àtúní rí lò, wọ́n dẹ̀ máa já.
Kò sówó oúnjẹ. Kò sówó oúnjẹ. Kò tẹ bá lọ sí hospital, àwọn paracetamol àròpọ̀ cheap tẹ́lẹ̀.
So èpè ló yẹ wọn.
Tọmọ kékeré
Ẹni tó bá ní èpè ò yẹ wọn, ìdílé ìdí àtẹnìyàn àti ìdílé ẹ̀wà láwọn ò ní ṣe nǹkan rere because ara ní àwọn èèyàn.
Ìjọba yẹn Irú máa yẹn, àdúrà tí màá gbà fún ni pé kọ́lọ́n bá wa dá padà pẹ̀ sí Nàìjíríà, kó náà wá experience nǹkan táwọn èèyàn fojú rí. Tó bá yẹ pásá ló wà, Ọlọ́run máa dá padà tipátipá.
Gbọ́dọ̀ sí máa rí, gbọ́dọ̀ sí máa rí fún nìyẹn.
Kó náà wá wo nǹkan táwọn èèyàn rí.
Kó wá fojú winá.
Ó ń lọ lọ́nà, ó ní ₦1 lọ́nà, road safety á máa gán mọ́tò ẹ̀ káàkiri ni, wọn ò ní jẹ́ kó gbádùn. VIO ò ní jẹ́ kó gbádùn tó rọ́lọ́pàá, àyà ẹ̀ máa já ó tí mọ̀ bóyá wàá rí bandit lọ́nà àmì wàhálà ni ní Nàìjíríà táwa yìí.
Ó ti wá dogun báyìí o, Jésù.
Tẹ bá rí road safety, àyà yín máa já pé kò sí one naira lápò ẹ.
Tẹ bá ń jáde kó lé, ẹ ti gbọ́dọ̀ mówó Tẹ bá máa jáde ńlé bẹ́ẹ̀, tẹ bá ń drive, ẹ ti gbọ́dọ̀ mówó ọlọ́pàá dání, owó sójà, owó custom, ẹ gbọ́dọ̀ Ẹ gbọ́dọ̀ di owó dání dáadáa tẹ máa pín lójú ọ̀nà fún wọn kẹ́ ẹ tó lè ráàyè rìn.
Owó ọlọ́pàá, owó sójà.
Yàtọ̀ táwọn bandit táwọn bandit wà lójú ọ̀nà, ẹ máa ronú yẹn náà lọ́tọ̀ o.
Ẹ ọkàn yóò balẹ̀ o.
Ọkàn tẹ̀ ti balẹ̀.
Àwọn èèyàn míì báyìí, àwọn Igbo míì nísìnyí, by now wọ́n ti travel from since last week because of pé bóyá nǹkan máa ṣẹlẹ̀ lọ́nà, àwọn bandit wà lọ́nà, wọ́n ti lọ jókòó sílùú wọn. Just imagine, Nàìjíríà ti wá di abandon, abandon, abandon home.
Nigeria is gone.
Tó tí wọn bá tó, ok, Nàìjíríà tó tí idiot yẹn ń sọ̀rọ̀ sìn má àwọn Nàìjíríà, wọ́n fẹ́ jápa, gọ́ọ̀mẹ̀ntì tún block wọn pé wọn ò gbúdọ̀ lọ. Kí ṣé wọ́n mọ̀ pé country dáná block àwọn èèyàn pé wọn ò gbúdọ̀ lọ. Àwọn èèyàn bá fẹ́ jápa sìn, kó tó lè rí visa gbà is problem. Wọ́n ti mú country yẹn.
Ẹ máa wọ nǹkan tí African boy yìí sọ: "Ọ̀gá, make your paper complete, you don't need to pay anything."
Wọ́n ti
Èèyàn ní paper gan sef, ọlọ́pàá sì ń gbowó.
Ṣé pé complete wá ní kọ́lọ́pàá mọ̀ gbowó lọ́wọ́ yín?
Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin Wike àti army officer yẹn, Ọlọ́run fi open àṣírí wọn ni. Tó yẹ kí ordinary person ló nílé ẹ̀kọ́ tí máa wó dànù nìyẹn.
It's just a disgrace ni. Of course, lápẹ́ ordinary person ló ní ẹ bọ́n ẹ máa wo dànù nìyẹn.
Wọ́n ti máa wó lé ẹ̀ dànù nìyẹn. Èèyàn yẹn á tó bẹ̀rẹ̀ sí struggle from there. Wike tiẹ̀ tó ń sọ mí tí ìrírú country rí o. Wike tó ń sọ fún àwọn èèyàn pé
Struggle kí àbí àbí ká hypertension pàdánù.
Wọ́n ní pé òun gbalé lọ́wọ́ àwọn èèyàn, òun gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, òun fún àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó ní yes, pé tóun bá fún àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀tà ló yẹ kóun fún. Òun gba property àwọn èèyàn míì tó ń ṣiṣẹ́ fún, tó ń fún àwọn èèyàn títí ẹ̀. Just imagine country tàwa, kò yé mi o.
Nǹkan tó ń ṣe Government nìyẹn. Nàìjíríà ti lọ, Nàìjíríà ti lọ.
Ẹ gba nǹkan lọ́wọ́ nígbà kọ́kọ́ fẹ́ lòmíì.
Gbogbo nǹkan tó ṣe fún wọn ní Tó ṣe fún wọn ní kinní ní owó ní owó ṣókí.
Tèmi nǹkan tó ń ṣe ní Ọ̀yọ́ State náà nìyẹn, tí àwọn èèyàn protest ní Ọ̀yọ́ State, tí Mákindé kàn wó ilé àwọn èèyàn káàkiri.
Ẹ Wọ́n ń wọlé, wọ́n tún máa ta fún ara wọn padà.
Wọ́n ń ta fúnra wọn ni wọ́n kàn wó ilé àwọn èèyàn káàkiri.
Wọ́n níjọba ni wọ́n á ta fún ara wọn.
Mi ìrírú wickedness ní country táwa èmi ìrírú wickedness ẹni.
Ilé tó yẹn ti kọ́ more than 50 years kọ́ tó bí kọ́ tó bí kọ́ tó bí gómìnà kọ́ tó bí ọba.
Wọ́n
Kò síná, kò sómi.
Bọ́n ṣe Bọ́n ṣe ń wọlé yẹn náà ta immediately. Wọ́n ṣe ń wó ilé yẹn bẹ́ẹ̀, àwọn tó máa ra ilé yẹn ti wà ńlẹ̀.
Wọ́n ti wà ńlẹ̀ náà.
Wọ́n ta immediately ni. Wọ́n ṣe ń wó ilé yẹn, wọ́n ta immediately ni.
Ṣé mo pé ìgbà tó máa máa Àbújá yẹn.
Ẹ mọ question. Hello sir, hello sir.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ má ní pé mo tún dá yín padà sórí tax o.
Hello, sir.
Ṣe rí wípé ọ̀rọ̀ tax ta sign pẹ̀lú France yẹn, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dá sọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ yìí. An MOU at that level, Queen, ẹ máa follow me ma o. An MOU at that level tí National Assembly kò tiẹ̀ debate ẹ̀, it was never subjected to public hearing at that level. No scrutiny, no transparency.
Ṣebí ilé ìjẹ́ sọ yìí.
Akàndédé gbọ́ wípé December 10 wọ́n ti sign ẹ̀. At that level, a whole economic strength ẹ̀dẹ̀ gbé sọ́wọ́ another country.
Ẹ wọ́n ti mọ̀ wípé kò sí nǹkan tá a máa ṣe náà.
Ẹ̀yin kan dẹ̀ kì í defend Tinubu. Ha! You don't know the
Ayé ayé wọn máa bàjẹ́ ni.
Ẹ̀yin Ẹ sọ yẹn ni àní plane tí Niger, ordinary Niger six Nigeria fighter jet, Nigeria, àwọn senator wà aware pé fighter jet wa ti dé Niger, wọ́n ọ̀tí ẹ̀jẹ̀ kan wà aware.
magnitude of the mess we are in. Terry, I don't know what else to say o, to be honest.
They are just playing on our intelligence.
Tinubu ò ní nǹkan kan tó wá ṣe. Kò ní nǹkan tó wá ṣe. Useless man ni, kò ní nǹkan kan tó wá ṣe.
Adẹ̀sọ́ gbà yẹn náà, aṣọ títí gbà yẹn, wọn ò gbọ́ o. Ọmọ wa ni, ẹ jẹ́ kó ṣe.
Àwọn Haúsá sìn, àwọn Haúsá insist pé 2027 àwọn máa drop Tinubu. Èmi sì ń sọ fún wọn pé ẹ lè drop bàbá wèrè. Wọ́n rò pé bóyá torí pé mo jẹ́ Yorùbá ni. Ẹ lè drop ẹ, ti ṣe mistake, ẹ ti ṣe mistake ẹ lè drop ẹ, ẹ gbàgbé ẹ. How can you do that?
The tax coming up in 2026 kò lè favour anybody o, whether you are supporting Tinubu or not o. Wọn ò ní yọ orúkọ ẹ sọ́tọ̀ o.
Ẹ bọ̀ kò sí nǹkan tá a máa ṣe.
Wọn ò ní yọ orúkọ ẹ sọ́tọ̀ o.
Ẹ ló máa jọ.
Ìwọ tó wà ní comment section ẹ Ee, mo ti gbọ́.
Ẹ kí lè àrùn apá lè ṣe.
Kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ ṣe. We are At sit lórí gunpowder already now.
Kò sí nǹkan tá a máa ṣe. We are not giving right at all now. There's nothing nobody can do about it.
Máa ẹ useless.
Ẹ̀yin brothers mi, ẹ̀yin brothers mi, MOU at that level.
Ẹ̀já kò ní nǹkan ẹ̀kọ́ tó fẹ́ wá ṣe báyìí.
Oduscons, sorry my brother, MOU at that level, National Assembly ò debate ẹ̀ for one day. Public kò tiẹ̀ gbọ́ sí, wọn ò tiẹ̀ jẹ́ ká jíròrò ẹ̀. Akàndéédé gbọ́ wípé December 10, FIRS on behalf of government ó ti sign MOU pẹ̀lú France to be collecting our data and to be collecting tax just like that.
Ẹ jọ, ta ló ń béèrè pé kí la máa ṣe?
Hey.
Nǹkan tá a máa ṣe ẹ Nàìjíríà, ó kàn dàbẹ́ ni pé anybody tó bá wà Nàìjíríà tó bá ti lówó, you are in prison. Sáà máa gbàdúrà pé tó bá jí ọkọ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọjọ́ tó bá ti sùn, tó bá ti jí. We are in prison. You don't have safe.
Ẹ jẹ́ kí n tún repeat ẹ̀fọn tó ẹ̀ṣẹ̀ wọlé. Prince, ẹ má bínú, brother mi. Let me say it again. What has happened between FIRS and France is what is called digital colonization o.
Of course.
It is quiet, it is silent, and it is brutal. Your data is in the hands of another country.
But how long are we going to do this?
Digitalized colonization eléyìí o. Kò kí ń pariwo, kò báriwo dé o. Kò bá fracas dé o. Ó quiet, ó silent ìbàjẹ́, ó yọ wọlé ni, and it's almost like permanent because once France gets your economic data, they have it for life. They have it for life.
Same France tí Burkina Faso ń lé dànù. Òun ni Nigeria accept. My God.
Olórí burúkú làwọn people yẹn o.
Àfọ̀njá ní.
Olórí
Wọ́n ti mọ̀ pé kò sí nǹkan tá a máa ṣe. Wọ́n ti mọ̀ pé kò sí nǹkan tá a máa ṣe. Tẹ́wọ̀n bá tún protest náà, wọ́n á ní kó lọ pa olúwẹ̀ dànù ní. So kí wà ní
Nǹkan ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ nìyẹn o. Country mi ò tí rí country yẹn tí ò fẹ́ gbọ́ protest.
Téèyàn bá lọ protest ní sí wọn ní kán yìnbọn pa anybody ni.
Country tí ò fẹ́ gbọ́ protest.
Ẹ kò dẹ̀ sí nǹkan anybody máa ṣe pa ẹ̀.
Ẹ lè tẹ́ ẹ bá fẹ́ tẹ́ ẹ bá fẹ́ nǹkan country ẹ lè sọ̀rọ̀.
Àtìgbà tí Tinubu ti wọ àtìgbà tí Tinubu ti wọ ọbẹ̀ yẹn, kí ni Yorùbá lè sọ pé àwọn àwọn gain?
Ẹ lè sọ̀rọ̀.
Yorùbá wo ni ẹ sọ pé kí ni Nàìjíríà benefit?
Ẹ lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ Yorùbá.
Wọ́n máa ní ká bájínátù náà máa gbé jáde náà máa fi pa ẹni ọmọ ibi tó wà, bájínátù ni.
Nàìjíríà ẹníyàn jí ẹdìyẹ ẹ nà pa bandit tó ń pààyàn, ẹ tún wá rí mú ẹni kó lọ
Òun ni
Èyí lè máa fi tírílíọ̀nù, ó máa fi pẹ́ẹ́nì jí tírílíọ̀nù dáhà máa yan káàkiri.
repent.
Ṣebí yẹn ni ní Yàyà Bello.
No, ìyẹn jẹ́ gbọ́dọ̀ náà sọ ṣé àwọn yẹn àti ẹ̀gbọ́n pé a gbọ́ pé àwọn tó ń kó tírílíọ̀nù yẹn, power ni wọ́n ń lò lé wa lórí.
Ṣebí Yàyà Bello.
Àgbà àti gbà fọlọ́.
Pẹ́ẹ̀nì náà fi ń jì. Pẹ́ẹ̀nì náà fi ń jì, pẹ́ẹ̀nì.
Ìyàn jí ẹdìyẹ
Èèyàn máa jí adìyẹ dẹ̀ máa lù pa.
Ẹ lù pa, but ṣe bá mú bandit, ẹ ní kó lọ repent, ẹ wà tún ní odidi army.
Ẹ wá kó
Ẹ wá ní
Wọ́n tún gbé Quran sí lọ́wọ́.
sómi sójà.
Wọ́n á ní kó búra, wọ́n á tún fún wọn ní báàgì rice.
Oríṣiríṣi drama láàrin Nàìjíríà Lẹ́nu ọdún mélòó kan sẹ́yìn, oríṣiríṣi drama láàrin Nàìjíríà yẹn nílùú yẹn.
Wọ́n tún fún wọn ní báàgì rice.
Àwọn ló wà nù, àwọn Boko Haram ló wà nù ọlọ́pàá. Tẹ bá lẹ dédé pé
Ṣẹ̀tẹ̀rí ọ̀rọ̀ tax yẹn? Ṣẹ̀tẹ̀rí ọ̀rọ̀ tax yẹn?
Nígbà tí èèyàn bá wá láti Mali tó bá wá ń pààyàn lẹ́kìtì, tó bá wá ń dulẹ̀ lẹ́kìtì, tó wá lò fẹ́ gbalẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́ lẹ́kìtì, ẹ pé craziness gidi ni láti Mali.
Ṣe mọ̀ kó tún fẹ́ wọ Burkina Faso náà? Ẹ mọ̀ kó wọ́n tún fẹ́ wọ Burkina Faso náà, tí wọ́n tún mú wọn náà, tí wọ́n tún kó àwọn sínú tírélà.
Láti Mali.
Ah, ẹ wo, ẹ kẹtẹ jẹ́ ká gbọ́, ẹ gbọ́ bọ́n ṣe ń lo brain wa o. Kwara State government Kwara State government, wọ́n ra mọ́tò, wọ́n ní wọ́n pín fún security.
Wọ́n kóra wọn sínú tírélà.
At the same time, mọ́tò yẹn náà tún wá rí tí wọ́n mú ní another state pé mọ́tò yẹn ni àwọn bandit ń lò. Wọ́n wá mú àwọn bandit yẹn, wọ́n ní Kwara State government ló kó àwọn mọ́tò yẹn fún àwọn káwọn máa lò ó.
Ah, ah, ẹ̀wẹ́ ẹ̀ tún lé.
Okay, because it's a sitting governor sìn, kò síyàn tó lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọlọ́run ló wà sí àánú wa.
Àwọn èèyàn wá sọ káàkiri.
Níbo?
Governor Kwara State, Fúlàní
Ta ló fẹ́ jáde?
Governor Kwara State.
Ta ló fẹ́ jáde? Wọ́n máa yin níbọn pa ni.
Àwọn bandit tí wọ́n mú ní another state, Enugu àbí wọ́n ti mú wọn.
Mo ní Fúlàní ní governor Kwara State.
Wọ́n ti wá interview wọn, gbogbo fídíò wọn wà lẹ́ẹ̀kan sọ pé Governor Kwara State ló ń sponsor àwọn o. Now fídíò ẹ̀ wà dà, wọn ò lè sọ anything because ó ti
No, governor Kwara State Fúlàní ni now. Kí lẹ expect? Fúlàní ni governor now. Ṣé kò ní sponsor àwọn èèyàn ẹ̀ ni? Ah, kí lẹ sọ?
So where are we going?
Àwọn èèyàn ẹ̀ ní now.
Wọ́n kàn ń waste life olúwẹ̀.
Àwọn táwọn bá dẹ̀ fẹ́ travel jẹ́jẹ́, wọn á lọ wọ plane.
Èmi ò tẹ̀ lòdì sí tax yẹn o. At least téèyàn bá tẹ̀ ń san tax, wàá mọ̀ nǹkan téèyàn san tax yẹn fún.
Ó yẹ kẹ́ lòdì sí because wọ́n ti gbé another country wọlé, ọmọ ìyá.
Ó yẹ ká lòdì sí o, bàbá. Iṣẹ́ kí ló ń iṣẹ́ ẹ ok ẹ gbọ́.
Wọ́n ti gbé another country wọlé. Honestly, brother mi, ó yẹ ká lòdì sí. Another country we have access to our economic data.
Ẹ mọ nǹkan tí mo sọ fún yín.
It is wrong. It is dangerous.
Of course now, since
Tẹ́bálẹ̀ lòdì sí tax yẹn.
It is dangerous, brother mi.
For example, Ìgbà tí Tinubu sọ fún wa pé kíní ti lọ, subsidy is gone, mo wá sọ fún àwọn Nàìjíríà ńgbà yẹn, mo ní bàbá iṣẹ́ dé, ó sì bà Nàìjíríà jẹ́. Wọ́n wá ní why tí mo ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní ok, tó bá sọ pé subsidy is gone, ká ní immediately tó sọ pé subsidy is gone ló declare free education, àmọ́ kò fẹ́ apá kan dí apá kan. Ẹni tó bá ń jẹ̀yà fún subsidy á sà máa rí security, á máa rí Enjoy from one side, á máa enjoy from the other side.
Of course. Of course na, a máa rí nǹkan tó fi ṣe.
But okay, now subsidy is gone for how many years?
Of course.
Where are we?
We are still in one circle.
Everything tún lé sí.
Ajé.
Owó subsidy tó ń gbà tó ń pín.
Ṣé tó bá tẹ̀ kò dé yé wa báyìí because ibi tọ́rọ̀ Nàìjíríà tẹ̀ ti sún mi ni pé
Ẹ jọ̀ọ́, má bínú o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mo fẹ́ béèrè àwọn kan o. Ẹ jọ̀ọ́, àwọn Wọlé Ṣóyínká yẹn kọ́ àtúgbọ̀n àwọn yẹn mọ́, àwọn Pásítọ̀ Bákàrè àgbọ̀n àwọn yẹn mọ́.
Wọ́n máa pa ogun ẹni tó bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ sà Ẹ jọ̀ọ́ sà, ta ni ò like ẹ̀mí ẹ̀ nínú gbogbo wọn? Ẹ mọ̀yàn tá à ń bá dì ní.
Tinubu náà bá di wù tẹ́ bá ti sọ, wọ́n máa ní kọ́ lọ pa yín.
Ṣẹ́yí ọjọ́ ẹ̀sà ọjọ́ tí mo ti mọ̀ pé problem wà, ọjọ́ tí BBC Yorùbá tó ti interview Bákàrè, Bákàrè said something lọ́jọ́ yẹn, mo dẹ̀ sọ BBC Yorùbá, bàbá fẹnu ara ẹ̀ sọ, ó ní state tá a wà yìí, kí gbogbo wa máa lọ gbàdúrà ni. Mo ní ìsílẹ̀ lè sọ pé ká lọ gbàdúrà. Ìgbà tẹ́ ń jáde gbà yẹn, tẹ́ ń protest against Jonathan regime gbà yẹn, ìgbà yẹn ojú yóò mọ́, ojú yóò rí nǹkan kan. Àwọn àgbàlagbà gbogbo wọn sì kò sí tó lè sọ pín báyìí, kò sí tó lè sọ anything.
Ẹ jọ̀ọ́ sà Ẹ jọ̀ọ́, ibi tó yẹ ká ti mọ̀ pé Nigeria is on fire, mi ò tí gbọ́ rí kí first lady lọ máa give order to a sitting governor.
Àmútísà. A sitting governor.
Sitting governor.
Ṣe àmọ́ pé nǹkan tó ṣe fún Dino ńgbà yẹn nìyẹn ní house tí Dino nípa "I will beat you, I'm not your husband."
Tó fún ní time. A sitting governor tó tẹ̀ tó sọ fún gbogbo 5 minutes mo fún ọ.
What a disgrace.
Kì í ṣe president o, first lady who ló ń sọ fún sitting governor pé òun fún ní 5 minutes. Ṣé ti rí pé èèyàn tó lè sọ èèyàn tó lè fún governor ní 5 minutes, gbogbo àwa tó kù wọ́n rí wa as nothing.
Ìyá jẹ́ òṣì. Of course now.
Sọ bẹ́ẹ̀ tó wáyé pé president gan òun kò lẹ́tọ̀ọ́ nínú state ẹ̀. Ó lọ́ba nínú state ẹ̀ ló ti lọ́ba o, state ẹ̀ ló ti lọ́ba o.
Èèyàn tó lè sọ fún city governor number one of
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.